Ìwé Amazing Grace, ẹ fi sọrí Ìyá Aláró, ẹ dedicate ẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe jẹ́ Ìyá Aláró? Kí ló tó fi jẹ́ bẹ́ẹ̀?
Mo kọ́ sínú ìwé náà tó fi jẹ́ Ìyá Aláró. Mo gbà tí mo gbọ́njú tí yẹn máa mọ ẹ̀yẹ́ yẹn, Ìyá Aláró ni mo mọ̀ níyà mi. Mo àǹfààní ò fún mi láti mọ̀ pé Ìyá Aláró gangan kọ́ ló bí mi. Wọ́n sì ní bí wọ́n tí wọ́n pòwe ẹ̀ pé owó ni ò tó òbí ni. So Ìyá Aláró ni mo mọ̀ gẹ́gẹ́ bí ìyá mi. Òun dẹ́dẹ́ tí ẹ̀ ń kọ́ fọmọ lọ sùkúù lọ́mọ kékeré tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ léèwé, Ìyá Aláró ló mú mi lọ sí iléèwé àkọ́bẹ̀rẹ̀. Ṣe é pé gẹ́gẹ́ bí ọmọdé, ní tí ó wà lórí mi náà ni pé ìyá yìí ló wà ní ọtọ́jú mi. Ní ayé ìgbà wọn, àwọn yẹn máa bẹ̀rù láti gbé ọ̀dọ̀ ìyá àgbà, ṣùgbọ́n mo ní àǹfààní láti gbé ọ̀dọ̀ ìyá àgbà, nǹkan kan ò sì ṣe mí, mo sì sórí rẹ̀ ńbẹ̀. Ṣe é pé ó yẹ kí n dúpẹ́, kí n sì rántí ìyá tó tọ́ mi, tó sọ mi bí wọ́n ṣe ṣe gbogbo nǹkan ọ̀nà mú lọ tí ẹ̀kọ́ fọmọ lọ sùkúù, ọkọ̀ fà mí lọ sùkúù, ó sì sọ lọ sùkúù tí máa lọ bẹ́ẹ̀ náà ni wọ́n ti mú lọ. Gbogbo ìgbésí ayé mi tí mo fi dàgbà, tí mo fi tójú bọ̀, tí mo fi jáde primary six ní Òṣùpá Baptist School, ìyá ẹ̀ náà ni. So kí ló dé tí mi ò ní kí n tó mọ ìyá tó bí mi gángan, ìyá tó bí mi gan, mo ti di géńdé kí n tó mọ ìyá tó bí mi gángan. Tí mo ra sọ yìí, ọfẹ ìjà fẹ́ ní láàrin ìyá mi àti ìyá Aláró. Tí wọ́n pé ìyá Aláró jẹ́ ìyá bàbá mi ni, ìmọ̀ tí ìyá mi bá ṣe ìyá rẹ̀ ni o, ṣùgbọ́n tí wọ́n fẹ́ jẹ́lọ́sì ìyá rẹ̀, èmi kọ́ bí wọ́n sì ti bá mi, ẹni tí mo gbọ́jú mọ́ ìyá mi nù, wọn náà mo sì ń pè ìyá mi. Kí Ọlọ́run bá mi dẹ̀dẹ̀ fún wọn. Mo dúpẹ́ fún irú ẹ̀kọ́ tí wọ́n kọ́ mi, tí irú ààbò tí wọ́n fún mi, irú bí wọ́n ṣe kọ́ mi láti máa wo ọjọ́ iwájú, láti ti ní ìpinnu. Mo dúpẹ́ lọ́wọ́ ìtọ́jú mo fi ìwé yẹn sórí wọn. Kí wọ́n sàwọn nìkan, mo fi sọ ní gbogbo àwọn ìdílé tí mo ti jáde wá ní ilé àwọn gbogbo ìdílé Àkàlà àti àwọn Ọ̀túnla ní ilé Lọ́là. Kí Ọlọ́run bá mi dẹ̀dẹ̀ fún gbogbo àwọn tí Ọlọ́run ti pèsè ọ̀rọ̀.
Ẹ ṣeun, Excellency. Ẹ jẹ́ ká tún mú báyìí. Foreword ìwé yìí, ọ̀rọ̀ ìṣáájú, ẹni tó kọ, àgbà oníròyìn ni, Festus Adédayọ̀.
Bẹ́ẹ̀ni.
A sì rí i pé ẹ̀yin máa ń kọ nǹkan bu yín ni, ṣùgbọ́n ẹ tún wá gbèwé fún un kó tún edit ẹ̀, kí ló tó fi jẹ́ bẹ́ẹ̀?
Jẹ́ kí n sọ fún ẹ nǹkan tó ṣẹlẹ̀ bí ìwé yìí. Festus kọ́ ẹ̀kọ́ kọ ọ̀rọ̀ àkọ́sọ nínú ìwé yẹn. Dr. Olúnlọ́yọ̀ ló kọ́kọ́ kọ́ yẹ kọ́ kọ́, ṣùgbọ́n nínú chapter 8 dàbí chapter 12 tí mo kọ Ìbàdàn and the rest of us, bàbá Olúnlọ́yọ̀ ni mo fún kọ́kọ́ ìkíní yẹn, ṣùgbọ́n wọ́n ní tó pé mo bú Ìbàdàn, àwọn ò ní kọ́ mọ́. In fact, ó jẹ́ kí ọkọ̀ láti lọ sí chapter 12, mo ní Ìbàdàn and the rest of us, ó pẹ́ láti jẹ́ kí a lọ sí press. Mo wá láti pe Adédayọ̀ pé Adédayọ̀ wá, èmi kan bẹ́ẹ̀ ti pàdé ọmọ mi gbogbo àti òun bú mi yẹn, ṣùgbọ́n ìwé yìí yóò jẹ́ kó ọmọ mi dáadáa, gba lọ́ka ìwé yìí, kó wá kọ kankan nípa mi, kó sì wò ó bí mo ṣe jẹ́ ni wọ́n fi fún un. Nígbà tí bàbá Olúnlọ́yọ̀ sọ pé, ah, ẹsẹ̀rẹ́sì ẹ ti bú Ìbàdàn pọ̀ nígbà ẹ̀wọ̀n, èmi ò lè kọ̀wé mọ́. Mo ní ìbú Ìbàdàn, mo ní mo fẹ́ ka ìmọ̀ pé ajá yìí ajá wa ni, Ọ̀yọ́ State yìí Ọ̀yọ́ State gbogbo wa ni, kò síbi ẹ bá sọ pé Ìbàdàn nìkan náà máa jẹ gómìnà, ẹni bọ́ọ̀lì ló yẹ gómìnà. Mo ń retí ìjọ kan tó pé láti Àgbọ̀nlẹ̀ ẹnìkan ló jẹ gómìnà, láti Ọ̀kẹ́tẹ̀dó ní Ṣakí West náà ẹnìkan jẹ gómìnà, láti Òtù ẹnìkan jẹ gómìnà. Kẹsì kọ́ bá sọ pé Ìbàdàn nìkan náà jẹ gómìnà. Mo kọ́ síbẹ̀ bẹ́ẹ̀, kò dùn mọ́ bàbá Olúnlọ́yọ̀. Mo bá gbé fún Festus. Nígbà tí Festus mo bá gbé yẹn fún un, ó dẹ̀ kàwé, ó ka manuscript yẹn láàrin ọ̀sẹ̀ 2, ọkọ̀ tó kọ jáde yẹn. Òun náà gbà nínú ibẹ̀ yẹn pé tí èèyàn bá súnmọ́ ara èèyàn, èèyàn ọmọ wọ̀ yẹn kò sọ́mi tẹ́tẹ́ tó fi máa criticize mi níwèé gbàgbà tó rí mi rí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe máa pè mí, ìyàtọ̀ wà ń bẹ̀.
Ẹ jẹ́ kí mi béèrè báyìí láti Inú ìwé yìí náà bákan náà, nígbà tí Pa Joshua Ọ̀pádòyìn yẹn tó jẹ́ bàbá yín ní 1952 tí wọ́n ń bọ̀ láti Ghana wá sí ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo Ògbómọ̀ṣọ́ parapọ̀ ní Ghana ló rán wọn ṣẹ́ ní ẹgbẹ́ kìíní nígbà yẹn náà, pé torí nígbà yẹn district officer tí ó wà ní Ògbómọ̀ṣọ́ gbà yẹn, Òṣogbo ni wọ́n ti lọ máa ń ṣe processing.
District officer tó wà tí Òṣogbo wà, Ògbómọ̀ṣọ́ gbà yẹn wà ní under Òṣogbo.
Ó wà lọ́dọ̀ Òṣogbo.
So Òṣogbo láti wọ́n ti máa lọ gba passport.
Bẹ́ẹ̀ni.
Go on.
Ṣùgbọ́n àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀ kò tẹ́ wọn lọ́rùn, wọ́n wò pé kò yẹ káwọn máa lọ láti bíbá yìí lọ sí Òṣogbo.
Nítorí pé àwa la pọ̀ jù lókè òkun.
Wọ́n dẹ̀ wò pé kàkà bẹ́ẹ̀, ó yẹ ká máa gba passport ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ tàbí Ìbàdàn tó jẹ́ regional headquarters. Mission wọn nìyẹn tó fi ń bọ̀ wá sí Ògbómọ̀ṣọ́ nígbà yẹn lọ́hùn tó ní pé ọlọ́jọ́ dé ní sáàdì ìrókò. Bọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ǹjẹ́ nǹkan tó ń wá fún l'Ógbómọ̀ṣọ́ gbà yẹn ṣó padà ṣàṣeyọrí, àbí kí ni outcome nǹkan tí wọ́n á protest fún?
Ní ilé gbòòrò padà ṣe tí mo fi dọ̀pọ̀ padà ṣe pé mo rí àwọn tẹ́kọ̀ wọn ní data pé iṣẹ́ tí wọ́n ṣe, wọ́n ní wọ́n ti dúró nìbàdàn láti ṣe iṣẹ́ yẹn nígbà tí wọ́n bọ̀ látòkè òkun kí wọ́n tó ọkọ̀ rí ẹni tó dàbí olórí ìgbàsẹ̀ pé gbà colonial master lání tó wà ní chájì western region wọn gbà yẹn, wọ́n ti rí i kó tó pé wọ́n ń bọ̀ àsílẹ̀ kí wọ́n tó wá lọ sí Òṣogbo ní kí ní ẹsẹ̀ rẹ̀. So wọ́n ti bá dé ibì kan sórí nígbà yẹn, àwa Ògbómọ̀ṣọ́ àpọ̀ngánà, àwọn Èjìgbò àwọn náà pọ̀ ní Abidjan. So Èjìgbò àtògbòmọ̀ṣọ́, Èjìgbò àtògbòmọ̀ṣọ́ ní fún ìgbà kan rí à ń jẹ́ òsì papọ̀ ni. Tọ́wọ́ ipò wá ṣe nígbà tí wọ́n pín state yẹn, Èjìgbò bá fẹ́ràn láti wà pẹ̀lú Ọ̀yọ́ State, not Ọ̀ṣun State, pàápàá jùlọ Ọ̀là tó wà pẹ̀lú Èjìgbò nísìn. So àwọn méjèèjì lájọ wọ́n jọ ń jà fún gbogbo ẹ̀ báyìí pẹ̀lú àwọn tó wà ní kínní náà tó wà ní Ivory Coast ní Abidjan. So wọ́n ti parí iṣẹ́ yẹn, ó ṣeé ṣe wọ́n gbà yẹn, àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n á bẹ̀rẹ̀ sí gba passport ní Ìbàdàn ní kété ní Òṣogbo mọ́.
Ẹ ṣeun sir, Lárí Ìbàdàn.
Ah, Excellency, ẹ ṣeun. Ah, ọmọ ọdún 2 lẹ wà nígbà tí bàbá yín Ẹ lé díẹ̀.
Mo dé díẹ̀. Nínú ọdún 2.
Bẹ́ẹ̀ ni tí wọ́n ṣàìsí. Ah, nǹkan lè ń gbà yẹn, bó ló ṣe rí gbà tẹ́ ẹ mọ̀ pé bàbá yín kú, bó ló ṣe lára yín?
Ah, ìmọ̀ pé bàbá mi kú o. Mo kọ́ sínú ìwé yẹn náà pé mi mọ̀ pé bàbá mi kú.
Ọdún tẹ́ ẹ mọ̀ ẹ lè ti dàgbà díẹ̀.
Ní tó ṣẹlẹ̀ ni pé mo ti wà ní primary 3 kí n tó mọ̀ pé bàbá mi kú. That was 1959. Mo ní ọ̀rẹ́ kan, kí Ọlọ́run bá mi délẹ̀ fún, à ń pè ní Báyọ̀ Fábùnmi. Ọ̀rẹ́ tí wọ́n ti wọ́n láti kékeré, àjọ lọ school, àjọ lọ day school, Òṣùpá day school. Bàbá Awólọ́wọ̀ wá wá sí Ògbómọ̀ṣọ́ láti wá campaign pẹ̀lú helicopter. Nígbà tí ìjọ yẹn, ọ̀rẹ́ mi yẹn mú kùdùkùdù wá sí, kùdùkùdù bàálù ó mú wá sí, ẹyẹ ọmọ sinimá jẹ́ pé kùdùkùdù, ó mú bàálù wá sí sùkúù, ó fún mi. Mo bá fún ọba bẹ́, ọba ní kó fún mi lómi, ọba lòun ní fún mi. Bàbá yẹn sì ní organizing secretary AG nígbà yẹn, organizing secretary AG bàbá rẹ̀. Mo bá sọ fún mi, mo ní bàbá, mo ní ẹgbẹ́ bàbá rẹ̀ sì ń wọlé. Ọba bu mi, ọba ní èmi tí ì ní bàbá ńkọ́? Ah, ìní bàbá. Ìyàrá ó sì máa sọ fún pé bàbá mi wà ń Ghana. Mo bá sunkún lọ pé yàrá ó sì bẹ́ẹ̀ ní ìyá bàbá mi wà ń Ghana ni. Ah, wọ́n ní kí ló dé? Wọ́n ní ẹnìkan sọ pé bàbá mi ti kú. Ah, yàrá ó bá gbà sọ, ta ló tún fọfọ́ ọmọ mi, ta ló tún fọfọ́ ọmọ mi sùkú òwò? Bàbá ní ọ̀dàgbàjà dàgbàjà dàgbàjà ni. Àti tí mo wá lọ lé wọn, tí mo bá lọ ṣeré, màmá rẹ̀ máa ń sọ fún wọn pé ọmọ ọ̀rẹ́ mi, màmá ẹ̀ àti mọ́dà mi ọ̀rẹ́ ni wọ́n, pé ọmọ ọ̀rẹ́ mi tún ọkọ rẹ̀ ṣaláìsí nìyẹn, ó ti gbọ́ pé bàbá mi ti kú, òun náà wá tù mí lọ́fọ̀. Ẹ mo fẹ́ fi eyín pé yọ ẹ̀ gan-an ni yàrá omi mi délé Akálà tó mo gbọ́dọ̀ mọ̀ lé bàbá mi. Mo ti délé Akálà nìyẹn. Tí ẹ bá wo ilé tí wọ́n kọ́ sí ṣe kó nísìn, mo fi sọ orí màmá kan, màmá tó kọ́kọ́ gbà mí dẹ̀ ní Dakala nìyẹn. Màmá yẹn gan ọ̀fẹ́ kí n padà sílé ló làmà, ṣùgbọ́n ẹ̀bẹ̀ pọ̀ láàrin àwọn ìyá méjèèjì péjọ tó Ọlọ́run, wọ́n fi sọ mi ní jẹ́ mọ́ ọmọ lọ. Ìyá náà wọ́n ti wá di bàbá rẹ̀ kí wọ́n fi mí sílẹ̀, but ìyá aláwọ̀ gbà, wọ́n bá sá gbà pé kí n ṣe weekend yẹn ní ilé Akálà ńjọ yẹn. Mo ṣe di ẹ̀ tí wọ́n mọ ilé wa nìyẹn, tí wọ́n ti wọ́n dé tí wọ́n ti bí mi. So.
Mo ti ṣe díẹ̀ kí n tó mọ̀ pé bàbá mi ti kú.
Ẹ ṣeun sà. Nítorí pé ẹ dárúkọ ilé Àkàlà ló jẹ́ kí mú béèrè náà wá nípa nǹkan tí ẹ sọ sínú ìwé yín sà. Ìgbà tí bàbá yẹn ṣe tó ń dolóògbé ńgbà yẹn, màmá Aláró ló gbà yín sọ́dọ̀?
Wọn ò mọ Aláró gbà mí sọ́dọ̀.
Bọ̀ àwọn ló tọ́jú.
Jẹ́ àbúrò jẹ́ sọ bó ti jẹ́. Màmá Aláró, màmá mi, ó kéré nígbà tí bàbá ìtọ́kọ rẹ̀ kú. My mother was under 30, ní 28 mother mi wà nígbà tí ọkọ rẹ̀ kú. So kò lè dúró láti àwọn gbọ́dọ̀ remarry. Ìgbà tó dé remarry, ó ní pé kó ní ọyẹ pé kó má gbé mi lọ sí ilé ọkọ rẹ̀ tuntun. Bó ṣe sùnmí sí ní ọ̀dọ̀ ya ẹ̀ díẹ̀. Bó ṣe jẹ́ mi, àwọn méjì ni ìyá mi bí fún bàbá mi, èmi àtẹ̀gbọ́n mi.
Johnson.
Bẹ́ẹ̀ni. So ẹ̀gbọ́n mi ọlọ́kì, ẹ̀gbọ́n ìyá mi ọkùnrin omu sọ́dọ̀, èmi ìyá ìyá wa omu mi sọ́dọ̀. So bí a ṣe pín, bí wọ́n ṣe pín wa nìyẹn gbà yẹn. So kì í ṣe dé pé mọ́mí wa máa fi wá sílẹ̀, ṣùgbọ́n tó pẹ́ lọ́lọ́ ọkọ mi, ìyá aláwọ̀ sì kò sí tó ń ṣe mọ́ pé kọ́ wọn máa tọ́jú wa. Bó ṣe di pa àdẹ̀rù gbólóra nù.
Your Excellency, sir. But there was crisis, èdè àìyedè kan ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run dé kí ọlá dé tán, tí àwọn family Ọ̀túnla ń claim pé kí ló tẹ̀ fi adopt Àlàó Akálà, máa adopt tẹ̀ fi máa jẹ́
Ọ̀sẹ̀lẹ̀ ọ̀sẹ̀ tó tọ̀ káyọ̀sì yẹn lè àwọn ìdólólà wọn ní mi máa ń gbé àkàlà àríbi kábàárà báwọn làwọn wò mí. Ẹ bẹ̀tẹ̀ wá wò mí, ṣé àwọn náà bí mi ni? Àmì ṣé àwọn ni bàbá mi ni? Òun ní ìjọ di bàbá mi náà ni. Ìjọsìn ẹ̀ pé mo ti lọ lé bàbá mi kí n tó di pé mo di ẹni tẹ́ ń pè lọ́wọ́ láò àti kékeré mo ti lọ sílé bàbá mi ní ìṣẹ̀ṣẹ̀ lọ nígbà yìí di ẹ̀yẹ pàtàkì tó kí tó wá máa wù tíyèsí ní bàbá mi. Ẹ̀wù táyà tí mo ti 1960 mo ti lọ sílé dádì mi.
But ìjà ò sí gbogbo gbà yẹn.
Ìjà ò sí tó pé ìyá aláwọ̀ mi gbà ọgbọ́n tó ṣe ìmọ̀ bó tó bá láǹfààní àti gbọ́dọ̀ àwọn ìyá àgbàlagbà jọ̀hún. Mo ti di ẹni tí àjọ ń sùn, tá àjọ inú yàrá láǹjọ àjọ sùn ní ẹrú ẹni kan náà ni, orí ẹni ni àjọ sùn, àwọn méjèèjì àjọ sùn, àjọ jí ni. So kí wọ́n á mú kó ọ̀dọ̀ rẹ̀, ọkọ tiẹ̀ náà sì ti kú. So pé kò ní rọrùn fún ẹgbẹ́ láti gbàmí lọ́wọ́ rẹ̀, kò gbà kí wọ́n gbé kúrò lọ́dọ̀ ni. Yàrá rẹ̀ gbàgbà yẹn ni wọ́n gbìyànjú títí. Ṣùgbọ́n gbà tí mo wá dàgbà tán, tí wọ́n bá ń ṣe nǹkan tí mo bá ń ṣe kí ni wọ́n ní ẹ èmi wọ́n ń jẹ́ ẹ̀bọ̀n pé abilákàlà ní sè pé bóyá àwọn kọ́ làwọn wò mí, tí táwọn bá ti pa mí gbàǹkan bọ́ ní wọn kọ́ ẹ̀ ní pa mí. So ìdáyé rẹ̀ náà, ìfẹ́ ni, ìfẹ́ ló wà ń bẹ̀ tẹ́ fi sọ, ìfẹ́ ló wà ń bẹ̀ tẹ́ fi sọ.
Your Excellency, ìgbà tẹ́ ẹ parí ní primary school, ẹ fẹ́ tẹ̀síwájú, kò sóore ọ̀fẹ́. Ẹ sọ fún ìyá Aláró tí wọ́n ń ṣe àdìrẹ, wọ́n ní kò sówó lọ́wọ́ wọn.
India ń sáró.
Wọ́n ń sàró, owó tí ń bẹ kò tó ń tí ẹ fi lè lọ iléèwé. Ẹ̀gbọ́n yín Johnson, àwọn ti lọ sí wọ́n ti adopt wọn, Uncle Gabriel kan, wọ́n ti adopt wọn. Ìgbà tó yá, wọ́n ní kẹ́ ẹ lọ kọ́ṣẹ́ mẹ́kò, ìyẹn mẹkáníìkì lọ́dọ̀
Lápàkì lọ́dọ̀ ọ̀gá Fólì.
Ọ̀gá Fólì.
Ọ̀gá Fólì ni a máa ń pè bàbá ọ̀gá yìí mọ́ ẹ̀.
Mo fẹ́ kí àwọn ọmọ tó wà nílé tí wọ́n ń gbọ́ wa, àwọn ọ̀dọ́ ń fẹ́ kán kẹ́kọ̀ọ́.
àwọn ọ̀dọ́,
Ìgbà tẹ́ ẹ wà ní ọ̀dọ̀ Fólì, kó tó di pé ẹ tún lọ sọ́dọ̀ Òǹtẹ́lú télọ̀. Ìgbà tẹ́ ẹ
Ok, báyìí bó jẹ́ kí n sọ fún ẹ bó ṣe jẹ́. Mo wà ní nígbà tí mo jáde primary six tí òṣùwò tó fi lọ school, wọ́n bá ní kí n lọ kọ́ iṣẹ́ mechanic. Ó dùn mí pé ọ̀rẹ́ mi tí a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ ti sára ṣe David, a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ níjọ́ kan náà ni àjọ ń gbé, òun gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ̀, èmi náà ń gbé ọ̀dọ̀ ẹ̀ tó dàbí ẹ̀gbọ́n ìyá mi nígbà tí Aláró kú. So ó wá ní kí adọ́jọ́ kọ́ṣẹ́. Èmi bá ní mi ò kọ́ṣẹ́, mo ń kọ́ṣẹ́, mo bẹ̀rẹ̀ iṣẹ́ mẹkáníìkì, ṣùgbọ́n wọn kẹ́tí mo ní tó kí n jáńjára kan báyìí, ó sínú mi ọ̀rọ̀ ara mi ní jẹ inú bá bí mi wá nínú ìkọ́ṣẹ́ ọ̀rọ̀ mi ń jẹ ní Takí. Gbà yẹn a máa ń jẹ, a máa ra kíní kan wà tá à ń pè ní ẹ̀fún, ẹ̀fún dan, ẹ̀wà àti gàrí ni. Tí wọ́n bá ti jẹ́ láàárọ̀, bí ìgbà tí wọ́n fi ṣe símẹ́ǹtì sínú ni, èèyàn jẹ títí dalẹ́ ni. Ọ̀rọ̀ ara mi lẹ́wà, wọ́n bá ní ọmọ kékeré rán mi ní oúnjẹ má ní mi ọ̀lọ́ ni. Ọ̀gá Fúlì bá bínú, bá ní mi kọ́ṣẹ́ mọ́. Mo ní ọ̀dà náà mo fẹ́ iṣẹ́ tí wọ́n máa kọ́ nísìn. Mo bá lọ kọ́ iṣẹ́, wọ́n bá fi sọ́dọ̀ ọ̀dọ̀ fún àbọ̀ mo fẹ́ lọ.
Ẹ Paragon ni gbajúmọ̀ tailor tó wà lógbọ̀nsọ̀ gbà yẹn, ṣùgbọ́n wáyà wọ̀ ní ọmọ ti pàdé ọ̀dọ̀ òun kó wọn fẹ́ mi, mo fi wá dọ́dọ̀ ntẹ́lú. Nígbà mo dé ọ̀dọ̀ ntẹ́lú náà, the same thing náà ni. Ìyẹn náà tó bẹ̀rẹ̀ sí sọ fẹ́ máa rán mi iṣẹ́. Ẹnìkan náà tún rán mi iṣẹ́ báyìí náà, ọmọ mo ti ń kọ́ bí wọ́n ṣe ń ṣe button hole ní ọ̀kan náà, àwọn sínú tá a bá ń bẹ̀ tí mo sì mọ̀ pé kò yẹ kó lè rán mi iṣẹ́, bá tún rán mi iṣẹ́, inú bá bí mi bá ní mi ọ̀lọ́ ọmọ. Then ẹ̀gbọ́n màmá mi tí wọ́n ń bọ́dọ̀ ẹ̀ ń gbọ́n ẹ̀ lápàkì, wọ́n bá sọ fún mi pé Báyọ̀ n ta sọ pé wàá lọ kọ́ iṣẹ́ bí wọ́n ṣe máa ń ṣe àgbẹ̀. Wọ́n bá ní bàbá àgbọ̀n bá lọ sí farm settlement ní Olàkẹ́, mo kọ́ iṣẹ́ fún oṣù 3. Nígbà tí mo jáde, ẹ̀gbọ́n ìyá mi yẹn nílé, ẹ̀gbọ́n ìyá mi yẹn, ó jẹ́ ọmọ àbúrò Yaláró tó ti yẹ ọ nísìnyí, ọmọ jẹ́ ọmọ àbúrò Yaláró. So ó wá gbé mi lọ, ó wá ní kí n lọ kọ́ṣẹ́. Nígbà mo kọ́ṣẹ́ tí mo gbọ́n ṣẹ́ poultry tán, wọ́n bá sí poultry fún mi, wọ́n sí poultry fún mi ní àpàkẹ́ bẹ́ẹ̀ náà. A máa ń ta ẹyin, à ń ta ẹyin, à ń ta àdéńjọ́ mi tó a bá di kíní. Ìgbà tó dijọ́ kan, inú kan bí mi ni pé àwọn tí mo mọ̀ pé mo mọ̀ lójú lọ tí wọ́n wà ní grammar school, wọ́n wálé, wọ́n wọ blazer, wọ́n wọ aṣọ funfun, kóòtù, wọ́n wà church, wọ́n máa ń pè kíni yẹn ní open dẹ́gbẹ̀ yẹn. Ah, eléyìí kò gbé mi kíláàsì nígbà tá a wà ní primary school. Bóyá ni inú kan bí mi pé mo ní mo gbọ́dọ̀ kàwé. Wọ́n bá ní kí n a bá ta ọjà kan, a ta ọjà ní bí poultry yẹn bí mo ṣe sá lọ dáná nù, ọkàn wọkọ̀ ní wọn àmọ̀ àgbà amọ̀rí Ghana tí wọ́n tó mọ̀ kó lọ
Ṣé o ṣe owó ọjà lẹ́nu lọ
Lẹ́gbẹ́ sá lọ.
Owó ọjà mo tún sáré, ṣùgbọ́n èyí gbé sálọ mo mú ni. Nígbà àwọn tí ní mi mọ́ tí ń sì sàkáǹtì tí mo fi lọ, wọ́n wà pé mo ti mú owó nìyẹn. Bàbá náà wà yóò sì ṣe ni bàbá sì gbọ́ pé ṣé ọ̀dà aṣọ sáwà dáadáa, mo ní wà dáadáa. Owó tí mo sì ń gbà yẹn náà pọ̀, £5 ni.
Ah, láyé ìsìn 5.5 mílíọ̀nù.
Mílíọ̀nù.
Ní àfikún béèrè.
Nígbà tí mo wà ń lọ, ọ̀rẹ́ mi David tí mo sọ fún yín pé ọ̀rẹ́ mi nìyẹn, àwọn àjọ lọ sọ́dọ̀ ẹ nìkan wà ní bàbá kan wà bẹ́ẹ̀ ní gbọ́njúba ẹ̀sàdé. Wọ́n á lọ sí ẹ̀sàdé, mo ra ẹ̀sítàmbá kan fún ọ̀rẹ́ mi kí o tó di pé kó máa lọ sí Ghana, tó pé èmi ti lówó lọ́gbà yẹn, mo ti ní £5 lọ́wọ́, mo kàn ra ẹ̀sítàmbá kan fún ni. Lẹ́yìn ìgbà tí mo wá wọkọ̀ tán, tí mo wọkọ̀ 1st of October 1964, ìdí ìrókò lọ bá mi ní mo ní ọkọ̀ tí mo wọkọ̀ tán, wọ́n ní kọ́ wa lọ sọ fún mi pé mo ti sá lọ Ghana ni o, pé mo fẹ́ lọ kàwé.
Excellency, ẹ sá lọ Ghana.
Bẹ́ẹ̀ ni, mo wá ẹ̀kọ́ lọ Ghana.
Gbàtẹ́ ẹ dé.
Bàbá gbàgbé pé Ghana náà wọ́n bí mi sí o. Ghana wọ́n bí mi sí. Ìgbà tí bàbá mi kú ni màmá mi kú ní Ghana tó padà lọ wálé. Ghana wọ́n bí mi sí. Ìgbà tí màmá mi tún ní ọkọ tuntun, ọkọ tuntun yẹn náà tún gbé wọn lọ sí Ghana. So gbàrà tí mo padà lọ Ghana, bí màá tí mo padà lọ lé náà ni.
At the age of 14 years, ọmọ ọdún 14.
Bẹ́ẹ̀ni.
Bóò ní Ghana ṣe rí gbà yẹn?
Ah, má jẹ́ tọ́ Ghana da. Èkíní, ìwé ọ̀fẹ́ ni gbogbo ìwé tá a ṣe ọ̀fẹ́ ní kẹ́kọ̀ọ́. School uniform wọ́n fún wa lọ́fẹ̀ẹ́ ni, wọ́n fún wa ní school uniform lọ́fẹ̀ẹ́, bàtà ọ̀fẹ́, ìwé ọ̀fẹ́, gbogbo nǹkan ọ̀fẹ́ ni ní nǹkan wọ́n fún wa nígbà yẹn. And àwa tá ẹ tó bá ti di teenager, ó di túláàsì kọ́ wà nínú ẹgbẹ́ kíníkan tá à ń pè ní Ghana Young Pioneer ní Ghana. I was a member of that Ghana Young Pioneer nígbà yẹn náà. Nkrumah ló dá sílẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń ṣe nǹkan, bí wọ́n ṣe ń gbégbèsè ayé tó dáa ni wọ́n kọ́ wa nínú Ghana Young Pioneer yẹn. Then bí èyàn ṣe máa múra ṣiṣẹ́, tí wọ́n máa ṣe múra ṣiṣẹ́, irú ìyẹn mo gba àwọn ọ̀dọ́ wa ní mọ̀ràn kí wọ́n jọ kí wọ́n rí i pé àwọn ń ṣe nǹkan tí ó tọ̀nà. Tí àwọn náà bá ń ṣe nǹkan tí ó dáa, wọ́n mọ nǹkan tí wọ́n ṣe tí ó dáa. Kò sí ẹni tí ń ṣe nǹkan tí ó dáa tí ọ̀rọ̀ pé òun ṣe nǹkan tí ó dáa. Gẹ́gẹ́ bí ọmọdé yọ̀wọ̀n pé tí mò ń ṣe yìí, àwọn òbí mi ò gbọ́dọ̀ gbọ́. Nǹkan tí ọ̀dọ́ kan bá rí mọ̀ pé nǹkan tí òun ṣe, òbí òun ò gbọ́dọ̀ gbọ́, kọ́ mọ̀ ṣe, ó mì pé kò ní ọjọ́ iwájú rere nìyẹn. Bẹ́ẹ̀ tí èèyàn bá ti ní ọjọ́ iwájú tó sì ti fi ọjọ́ iwájú rẹ̀ sùn kankan, ẹ rí i pé ńgbà tí mo rí i pé mo kọ́ mẹkáníìkì, mo rí i pé kì í sọ̀nà mi. Mo kọ́ télọ̀, mo rí i pé kì í sọ̀nà mi. Mo ní tó bá ti mo gbọ́dọ̀ lọ skul, mo sì rí i pé mo lọ skul. Skul ọ̀hún náà ló gbé mi débi tí mo dé lónìí. Kí á ní ìpinnu ní ara wa yẹn, àwọn mo ń gba àwọn ọ̀dọ́ sí ní nímọ̀ràn ni o. So mo ti mọ̀ pé Mo fẹ́ lọ léèwé ni. So mo ṣe dé Ghana báyìí, mo bẹ̀rẹ̀ school ni.
Ẹ ṣeun, Stephen Alabi.
Ní àfikún sà, ẹ ní primary school ni ẹ ti jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́.
No, gbogbo jàǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ ní primary school. Ìyẹn ìwé Awólọ́wọ̀.
Láyé
nígbà tó bẹ̀rẹ̀, mo sì jẹ àǹfààní ẹ̀kọ́ ní ìgbà tí mo dé Ghana. Ní Ghana, ọ̀fẹ́ ní gbogbo nǹkan níbẹ̀. Tí ẹ mọ bàtà táwọn lọ school, nítorí kan sí ni pé wàá kó bàtà rẹ tuntun, old one, lọ sí ibi tí wọ́n ti máa fún wa ní bàtà, wàá sẹ́ gbà tuntun. Gbogbo nǹkan tí wọ́n ti fún wa yẹn, ọ̀fẹ́ ni. Ìwé wọn kó ìwé fún wa. Tó bá ti di end of year, á dáwọ́ yẹn padà. Ìwọ tó bá sọ̀rọ̀ òwe nù, ìyá rẹ, àwọn òbí rẹ sanwó.
Ǹjẹ́ ṣé primary school nìkan ni ó jẹ́ free ní ayé ní Nàìjíríà láyé ìgbà yẹn?
Ní Nàìjíríà, ọgbà tán. Ìgbà tí lọ Ghana, primary school kan lọ́jọ́ free ni.
Bá ṣe máa ń gbọ́ tó máa ń sọ pé láyé ìgbà yẹn pé ọ̀fẹ́ ni ẹ̀kọ́ àròbí gbogbo ẹ̀ ló ń kó papọ̀.
Ìṣúra o, ẹ̀kọ́ ní primary, àsanwó ní primary. Ṣùgbọ́n primary yẹn náà tẹ́ pé dẹ́kọ̀, ìyàtọ̀ tó fi yàtọ̀ títí Ghana nù. Tí wọ́n bá promote wá sí graduate, wọ́n bá promote láti class kan lọ sí class kan, tọ́ba tọ́wọ́ lọ́ba tí wọ́n ti sọ pé wọ́n promote ẹ̀, tí wọ́n ti gba káàdì rẹ̀ tó ní pé promoted to social class, wọ́n sọ pé kó lọ class yẹn. Wọ́n ti kọ ìwé tọ́ra sójú board, ọ wà kọ ìwé ẹ̀ lọ lé fún àwọn òbí rẹ̀ pé ìwé tí wọ́n náírà ni o nígbà wọn. So primary school nìkan lọ́fẹ̀ẹ́. Tẹ́pẹ́ primary school sọ̀fẹ́ ni, tẹ́pẹ́ secondary school náà gbà lọ́fẹ̀ẹ́ ni. Ìgbà tí lọ Ghana ìgbàdo àwọn mo kọ́ àwọn bọ́dà gìnà bẹ̀rẹ̀ primary school ọ̀fẹ́. Ayé tiwa kò sí, wọ́n bẹ̀rẹ̀ secondary school ọ̀fẹ́. Ayé tiwa kò sí secondary school ọ̀fẹ́.
Excellency.
Wọ́n gbọ́.
Ìgbà tẹ́ ẹ fọkọ́lẹ̀ lóṣùpá.
Bẹ́ẹ̀ni.
Christopher Alao Adébáyọ̀ Alao.
Ẹ ló kọ́ mi.
Ìgbà tẹ́ ẹ dé Ghana, ìyáàfin Mọ́dúpẹ́ Ọ̀túnla, wọ́n ní kí.
Ìyáàfin kọ́ o, bàbá ni, bàbá ni.
Christopher Adébáyọ̀ Ọ̀túnla ló kọ́ tẹ́ ẹ filẹ̀. Bóòlù ẹ tún ṣe padà sí Àlàó padà?
Ara tí mo sọ fún ọ níbẹ̀rẹ̀ tá a gbàtà bẹ̀rẹ̀ ètò yìí nìyẹn. So nígbà tí mo dé Ghana padà, má gbàgbé pé mo sọ kíni kan o, wípé àwọn Ọ̀túnla náà ni wọ́n ń wò mí o, ni wọ́n ń tọ́jú mi o. Bí mo ti tó dé Ghana báyìí, ọwọ́ àwọn Ọ̀túnla náà mo bọ́ sí o. Mo kọ́ sínú ìwé náà bẹ́ẹ̀ kọ́ ọwọ́ àwọn Ọ̀túnla mo bọ́ sí. Ẹni tó wá jẹ́ bíi àbúrò ìyá mi, tó jẹ́ last born àwọn ìyá mi, inú ológun ló wà. Ó wà nínú nítorí à ń pè nígbà yẹn ní West African Frontiers. Gbàgbà tí Ghana di independence ní 1957, ó kò wá padà sí Nàìjíríà, ó dó sí Ghana Army. As at that time, kò join Ghana Army, West African Frontier lọ join. Mo ní àǹfààní láti sọ pé ọ̀kan nínú wọn tọ́jọ́ join sójà gbà yẹn ìní bàbá tó ní bàbá Olúgbọ́n, bàbá tí wọ́n ní bix nígbà tí wọ́n ń ta ọtí níbi Òkè Àdó. Bàbá yẹn méjì àbúrò ìyá mi yẹn ni wọ́n jọ join sọ́jà àgbà ni. So sọ́jà lọ wà ńgbà àbọ̀dọ̀ adé Ghana, ọ̀dọ̀ ẹ̀ ní bàbá mi ní kí n máa lọ, kí n fi lè lọ school. Tí wọ́n dẹ̀ ń lọ school pẹ̀lú ní ọ̀dọ̀ ọmọ yẹn nínú sọ́jà, mo gbọ́dọ̀ jẹ́ orúkọ, mo ti di ọmọ rẹ̀. So mo láti fi orúkọ yẹn sílẹ̀. Mo ti fi orúkọ Christopher Adébáyọ̀ Ọ̀túnlá lẹ́nu, mo sì ń jẹ́ Ọ̀túnlá nù. Ṣùgbọ́n wà tí mo kó ń bẹ̀ yẹn, mo wá rí i pé kọ́bọ̀ dọ̀jọ́ wájú kí wọ́n fi sọ̀rọ̀ sí mi, wọ́n bá padà lé bàbá mi, mo fẹ́ ń jẹ́ aláwọ̀ padà.
Ẹ ṣeun.
Ẹyẹ tiẹ̀ kọ́ sórí màmá kan wà ní Ghana nígbà yẹn, ó jẹ́ bí ọmọ náà lọ́jọ́ fún dádì mi. Bàbá yẹn wá ní òun ò nígbà kí àwọn Ọ̀túnla kí wọ́n tó sìsì mi ní Nàìjíríà àmì ní Ghana. Ọba ní kí n mọ̀ bọ̀ lọ́sọ́dọ̀ òun. Mo sì lọ́sọ́dọ̀ rẹ̀ nìyẹn. Then àkọ́bí dádì mi náà sì wà ní Ghana gbà yẹn. Mo sì dẹni tí ó ń jẹ́ àlà padà ní wọ́n bá ní kí n lè mọ jẹ́ Ọ̀túnla tí mo ń jẹ́ pàwọn ò ní gbà fún mi wípé àwọn làwọn bí mi. Èmi náà sì wọ́n ti bá mo ti mọ̀ tàn yẹn kí n tó kò lé pé nítorí pé primary school certificate mi, Àlàó lọ́wọ́ àbẹ̀. Mo sọ níbẹ̀rẹ̀ ìwé yìí ìpéjọ tí wọ́n kó bu wa lọ sí school tá a fẹ́ bẹ̀rẹ̀ ìwé tí yàrá ló fà mí lọ́wọ́ lọ school, àwọn yòókù ń jẹ́ Ọ̀túnla, Ọ̀túnla, Ọ̀túnla. Àwọn tá a jọ jẹ́gbẹ́ wọ́n ń jẹ́ Ọ̀túnla. Èmi nìkan wá kọ Àlàó fún mi. Wọ́n á ní kí ló fi kọ Àlàó fún mi? Wọ́n ní torí pé bàbá mi yàtọ̀, bàbá mi wà ń Ghana. Mo sì gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọdé inquiry mọ́. So àti change sí Àlàó padà kò ó rọ̀ mí lọ́rùn tó pé mo mọ̀ pé Àlàó ni mò ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nígbà tí n tó di Ghana bẹ́ẹ̀ tó pé mo lọ fẹ́ lọ school sí Mo fi ń jẹ́ ọ̀túnla, nítorí pé ẹni tó fẹ́ mú mi lọ wọ school ọ̀fẹ́ yẹn, ó ń ṣiṣẹ́ sọ́jà. Nígbà iṣẹ́ sọ́jà tí ń ṣe orí tó lásìkò máa jókòó rẹ̀ kó fi lè dàbẹ́ pé òun ló bí mi tí mo fi ń ṣe lọ school.
Àlàó Akálà, the love letter writer. Àlàó Akálà, ọmọ yìí eléégún, bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀, bó nígbà yẹn ṣe rí?
Ìyá Eléégún, nínú gbogbo ilé wa, agbára la respect Ìyá Eléégún. Ìyá Eléégún ju gbogbo àwọn bàbá wa lọ. Ìyá Eléégún sì jẹ́ ẹnìkan tó jẹ́ pé gbogbo wa àmọ́ wárí fún nínú ilé. Ó dà mí pé ńgbà tí ọkọ wọn sọláṣì, wọ́n máa dá lóbosú sí padà sí Dakala, so wọ́n bẹ̀ gbogbo wọn tó wà ní Dakala wọn ní wọ́n jù lọ.
Sẹ́yìn náà máa bá wọn ṣe
Àmọ́ ọmọ wa interesting nígbà tí mo ní àǹfààní sọ pé lẹ́yìn ìgbà tí gbogbo àwọn ilé wa ti di Christian tán, ìyá yẹn nìkan ni ò di, kò bá wọn ṣe kankan, kò bá wọn ṣe, kò bá wọn lọ church, kò sì bá wọn ṣe mùsùlùmí. Ẹ̀sìn ìbílẹ̀ náà ló dáadáa bá gbájú wọn. Ìkíni kan máa ń wú mi lórí nígbà tí mo padà délé Akálà. Kíkẹ́ máa wú mi lórí tẹ́ pé tí eégún bá fẹ́ jáde, àwọn ọ̀dọ́ adógún wọn máa kó jáde ní Olùkọ̀tún. Ẹ̀kúlé wa náà ni wọ́n máa ń gbé lọ sí ilé Olùkọ̀tún tí àwọn tí ń bẹ wọn àwọn màmá máa tí wọ́n máa pè tí wọ́n gbé eégún lọ́dọ̀ níwájú ilé Olùkọ̀tún. Olùkọ̀tún lọ́gbọ́dọ̀ kọ́ jáde kí eégún mi tó lè jáde ní Ògbómọ̀ṣọ́. So ní àárọ̀ ọjọ́ yẹn, mọ́júmọ́ ọjọ́ yẹn, ìyá Adégún ní sùn, yóò mọ kí àwọn bàbá wa mẹ́sàn-án mẹ́wàá ní àyálé wa. Ibẹ̀ láti bá wọn kó àtò ìdání tá a bá wọn lọ sí òde Olùkọ̀tún láti bẹ̀rẹ̀
Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin náà ti tẹ̀lé wọn jáde járẹ́ eégún rí nígbà tí.
Kò sí ọmọ tó wà ní irú ọjọ́ orí mi tí ó sì gbé Ògbómọ̀ṣọ́ tí ò lọ sí òkèèrè rírí láti jarẹ́. Kò sí ọmọ tó yẹ pé kò tẹ̀ sí ọmọ tó bá jẹ́ bíi tájọ ṣe kékeré, tájọ ṣe bọ́ìsì ní Ògbómọ̀ṣọ́ yìí o, tí wọ́n sọ pé òun ò gbé ìwé kúkúndùkè kàṣà ni, nítorí wọ́n fún irú àwa yìí láti mọ ilé sàn káàkiri gbogbo Ògbómọ̀ṣọ́, nítorí pé tí a bá gbọ́ pé eégún ńlá kan ń bọ̀ tá a sì gbé kúndùkè, á sáré lọ sí ilé ìsàn tó bá súnmọ́ tòsí láti lọ farapamọ́, torí àwọn pàdé eégún tó lágbára jù wá lọ, tó pé àwọn kan àwọn ń ṣe eégún tí wọ́n fọ fọ́ọ̀nì, kì í ṣe pé à ń gbégún fún kìíní, just fọ́ọ̀nì. Tí mo bá gbégún sí tó yẹ classmate tí mo rí ọ, màá já ní ọ̀rẹ́ gidi gan tí mo tiẹ̀ náà dùn pé ah, bẹ́ẹ̀ mo bá yá wọn sí àwọn fún mi kọ́ ọ mà pé mi mọ̀ ń já lọ́rẹ́.
Ká tó lọ abala mi, ọ̀rọ̀ love letter yẹn ẹlẹ́ wọ́n kọ́ ń gbà yẹn fáwọn obìnrin bíi méjì kan.
Ah, kò sẹ́ tó rí èjì mi tó ọkọ̀ love letter. Ẹ ọ̀gbọ́n tí wọ́n máa sọ pé mẹ́ lọ́nà wí ẹ̀ka náà lọ́wọ́ wọlé ni ẹ̀kọ́ tí ọkọ̀ love letter, gbogbo love letter tí wọ́n kọ, àwọn tí wọ́n kọ love letter sí bẹ́ẹ̀ wọn mi ń gbọ́ mi nú wọn nísìn tí wọ́n náà ti wà lọ́kọ wọn, tèmi náà ti wà ní tèmi náà ti níyàwó tèmi.
Ògbómọ̀ṣọ́.
Òdìtú ẹgbàá yẹn kò sí sẹ̀pẹ́nsẹ̀yìn text lẹ́wọ̀n yẹn, text lẹ́yìn ọmọ ṣe ṣe àti Instagram àti kílẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀, Facebook ẹ̀ ẹ̀ máa ṣe sí.
Ògbómọ̀ṣọ́ adẹnu ọkọ̀ asinmi.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ dáadáa nínú ìwé yìí. Nígbà yẹn, gbàtẹ́ wọṣẹ́ ọlọ́pàá, gbàtí ilé tẹ́ kọ́kọ́ kọ́ sẹ́kọ̀ọ́, ẹ gba gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ síbẹ̀ tí wọ́n ń gbé bẹ́ẹ̀. Daddy, ṣé ìfẹ́ yẹn sì tún wà ní ìsìn nílùú Ògbómọ̀ṣọ́?
Ó yẹ kó o mọ̀ kó wà. Èkíní tí mo fi yẹ kó o mọ̀ kó wà ni pé nígbà tí mo ti di 70 years, tí mo ti pọ́ ọmọ 70 ọdún, mo ti ní ìlọ káàkiri mọ́ ni mo fi kọ́ ọ́fíìsì wọn kọ́ sí Òkèlè nìyẹn. Ògbómọ̀ṣọ́ ṣe dáadáa fún mi púpọ̀ gbà. Inú mi lẹ́rù pé nígbà tí èmi náà fẹ́ bẹ̀rẹ̀ òṣèlú, mo fi Ògbómọ̀ṣọ́ ṣáájú, ẹgbẹ́ mi lọ tẹ̀lé kó tó kà pọ̀ mi. Mo máa wá, mo máa ọdún yìí sọ̀rọ̀ àsọdùn. Mo mọ àwọn ẹgbẹ́ mi wà tẹ́ pé mo mọ̀ Ògbómọ̀ṣọ́ jù wọn lọ. Ọlọ́run ló fún mi ní àǹfààní yẹn, mo mọ̀ Ògbómọ̀ṣọ́ jù wọn lọ. Àwọn kan àtàwọn pé wọ́n pè mí tí mo bá ní mo lè tẹ ọ, mo ní àǹfààní àti sọ ìtàn kan nínú ilé kan ní ìlú Ògbómọ̀ṣọ́ yìí, nínú ìlú Ògbómọ̀ṣọ́ yìí, tó pé mo ní àǹfààní àti ṣe kékeré àti ṣe ẹ̀ táwọn ọmọ ìwọ́n ń pè ní homeboy Ògbómọ̀ṣọ́ ní gbogbo ẹ̀. Mo ní that passion fún Ògbómọ̀ṣọ́, mo sì jọ ẹ̀yàn òṣèlú tó lórí Ògbómọ̀ṣọ́ ni. Nítorí sọ yẹn, nígbà tí mo kọ́ ní Ògbómọ̀ṣọ́ kí n tó kọ́ tó pé kò sí ìpọ̀rí nítorí qualify láti dé gbé inú ilé mi kà proof mi pọ́ mo Ògbómọ̀ṣọ́ ni ọ, kí n sì àtàwọn kò mo Ògbómọ̀ṣọ́ ni ọ.
Orí bẹ́ẹ̀ni nìkan ló lè sùn, kò síbi tẹ́ ò lè sùn nílé mi. Ẹni tó sì jẹ́ tí ó jẹ́ gbogbo ẹni fi ti mọ wá sọ́dọ̀ mi gbà yẹn ni ẹni tó bá kọ́ ní sẹ́ẹ̀lì kò tí ó bá ti rí ibi tí ó gbé, yóò wá gbé dé mi. Bẹ́ẹ̀ náà nígbà tó yá, mo tún ṣe bẹ́ẹ̀ náà ní Àbújá. Ẹni tó bá níṣẹ́ l'Àbújá, tó bá ti rí ibi tí ó gbé, mo nílé kan tó pé gbogbo wọn lè gbé. Àmọ́ tó Ọlọ́run fi bùkún wa, a máa fi wẹ náà yọ Ọlọ́run lógo ni.
Ẹ ṣeun sà. Nígbà kékeré ni mo tún fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ sọ̀rọ̀ pé tó bá jẹ́ pé bá jẹ́ ọmọbìnrin ni, ó ṣeéṣe kẹ́ ti lóyún láti gbà kékeré. Kí lẹ rò tẹ́ fi wí bẹ́ẹ̀? Ẹ dẹ̀ tún sọ̀rọ̀ nípa girls child, pé ó yẹ kí àwọn òbí wa kó máa ṣe bíi awareness fún girls child.
Nítorí mo fi sọ bẹ́ẹ̀ pé ẹ kí òbí ọmọ wo ọmọ rẹ̀, kí nìkan tó lè ṣe, irú ìwà wo lè lù. Tí òbí bá ń wo ọmọ rẹ̀, irú ìwà wo lè lù àti irú nǹkan tó lè ṣe, kò ní sí ọmọ lọ́nà, yóò tọ́ sí ọ̀nà ibi tó yẹ kó gbà lọ. Jẹ́ kí n fún ọ lápẹẹrẹ. Ìkan náà àwọn ọmọ mi, ó wá sílé mi láìpẹ́ yìí, ó wà lórí tébù mi ní ibi tí àjọ dúró sí, ó sì ń kọ lẹ́tà. Ìmọ̀ iye tí ọmọ yìí lè jẹ́ nísìn. Ó sì ń kọ lẹ́tà. Ẹ̀kan náà ló wá jẹ́ fún mi, ó ní, "Grandpa, I want you to give Buhari this letter." Ah, Buhari kẹ? Mo bá kà. Ó ní nǹkan sọ fún Buhari pé tí ọba àmọ̀kan tí ó ṣe tó sọ síbẹ̀ gan mọ̀ ń kọ yìí o. Ó ní kí n sọ fún Buhari tí ọba àmọ̀kan tí ó ṣe mọ́, kí ó gbé fún ẹlòmíì lẹ́yìn tó pé àwọn èèyàn ń pariwo ní sukùl àwọn pé àwọn ò gbádùn, àwọn náà ò gbádùn, gbogbo nǹkan bàjẹ́. Lẹ́tà yẹn, ó dùn mí pé mi mọ̀ pé orúkọ sí àbá yẹn ìbámu dání tọ́jú ẹ̀ kéèfì nígbà tó bá dàgbà tó tọ́rọ̀ bá ṣe tí mo nígbà tó bá dàgbà tó pé ah, mo lẹ́tà kó out ọmọ bóyá ìrìn pé tí pé ìrìn pé David tí pé dé pé àti ìjàmbá 9 or 10, ó sì kọ lẹ́tà yìí sí mi. Wọ́n á sọ fún àwọn òbí ẹ̀ pé àwọn tó jẹ́ òbí ẹ̀ pé ọmọ yìí o, ó fẹ́ kẹ́ bá mi mójútó. Ó mì pé ó fẹ́ gba ọ̀nà àti máa ní opinion tiẹ̀ láti kékeré, because opinion ìdán ní fúnra rẹ̀ yẹn. So àti kékeré mo ti mọ nǹkan tí mo di jẹ́, inú jẹ́ kí n sákòndé. So ìta kó má débìnrin sọ pé wọ́n tún ronú kan mi yàtọ̀ sí bí mo ṣe sákòndé yẹn. So tí mo fi sọ pé kí ọmọdé kó ní ìpinnu pé tí mo fẹ́ dà láyé mi ni, tí mo ṣe fẹ́ rìnrìn àjò mi ni, kí Ọlọ́run kó wá fi ọ̀nà rẹ̀ dé Ọlọ́run lọ́wọ́, mo sì mọ̀ pé Ọlọ́run darí ẹ̀. Ìgbà tí mo gbogbo ohun tó fẹ́ rò, ìgbà tí mo fẹ́ kúrò ní Nàìjíríà mọ́ lọ Ghana, mo fi ọ̀nà mi lọ́lọ́run lọ, Ọlọ́run dẹ́ ràn mí lọ́wọ́.
Ògbómọ̀ṣọ́ náà la ṣe wà. Ẹ sọ̀rọ̀ àwọnú òṣèlú díẹ̀ báyìí ká tó tó wá lọ́nu iṣẹ́ ọlọ́pàá. Ẹ sọ̀rọ̀ Babalájídé Awólọ́wọ̀, Akíntọ́lá. Ẹ sọ ẹni tí bàbá Awólọ́wọ̀ yẹ kó ṣe pẹ̀lú bàbá Ládòkè Akíntọ́lá nínú ìwé yìí. A fẹ́ kẹ́kọ̀ọ́ lára yín.
Ẹ kéèyàn kẹ́kọ̀ọ́ dára lára mi, kẹ́kọ̀ọ́ lára wọn ni yóò ti kẹ́kọ̀ọ́. Tí mo sì kọ́ ẹ̀kọ́ yẹn, mo lò nígbà tí mo di olóṣèlú. Ẹ̀kọ́ tí yẹn kọ́ ni pé bàbá Lájídé àmọ́ bàbá Akíntọ́lá àti bàbá Awólọ́wọ̀, wọn àgbọ́ra wọn yé. Tí wọ́n kọ́ bá gbára wọn yé ni kò bá ti rí bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Bàbá Awólọ́wọ̀ gbẹ́kẹ̀lé pé òun àti Azikiwe làwọn jọ ṣe ìjọba. Kò bìlí pé ó yẹ kó wọn ní ọ̀rẹ́ nínú àwọn arókè ọ̀yà. Ìgbà yẹn wọ́n bẹ̀rẹ̀ kàkà kí àdọ̀bálẹ̀ fún Gàmbàrí kakú bínú kú. So ìgbà tí rògbòdìyàn ń lọ, bàbá Akíntọ́lá ó ń sọ fún bàbá Awólọ́wọ̀ pé kó jẹ́ káwọn súnmọ́ àwọn Gàmbàrí. Bàbá Awólọ́wọ̀ gbà, ṣùgbọ́n bàbá Awólọ́wọ̀, Azikiwe ó ti da bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ Azikiwe sì ṣe padà, ó ṣe nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe fún un náà, ó ṣe fún bàbá Awólọ́wọ̀ padà ni. Nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ House of Assembly, Western House, Zik NCNC ló ní ọmọ tó pọ̀ jù. Awólọ́wọ̀ dey form government, wọ́n bá bẹ̀rẹ̀ sí discriminate against Azikiwe. Azikiwe wá lọ, wọ́n bá sọ àdúgbò di minority. Bí bàbá Awólọ́wọ̀ ṣe ráyè jẹ Premier nìyẹn.
premier.
If not, Azikiwe náà bá jẹ premier Western Region.
Because olóńdọ́mọ ìbọn tó pọ̀ jùlọ gbàyẹn ni cross carpeting ti bẹ̀rẹ̀, tí wọ́n pè ní cross carpeting. Good. Gbà wá di 1959, tán ṣe ẹ̀rẹ́sẹ̀ tán ní December 1959, tá a fẹ́ gbòmìnira, mo ní mo ìmọ̀ ìrìn ẹ̀yà kọ sílẹ̀ rẹ̀ bẹ̀ tó mo ní gbẹ̀kẹ̀lé pé àwọn ìbò náà kọ́ sí kìdí ẹjọ́ pé ẹgbẹ́ Awólọ́wọ̀ tó fẹ́ bá dìrì ọmọ gbẹ́njú ọ lọ. Ọ wá tàn bàbá Awólọ́wọ̀ lọ sí Àsàbà kíkọ́ lọ dúró wípé àwọn ọjọ́ pàdé táwọn fi wo báwo làwọn sì jọ form government dáì sí àwọn arókè wa ń bẹ̀. Bí Azikiwe ṣe tán, bí wàá ṣe tán jẹ́ yẹn tán máa lọ sóko, bó ṣe tán bàbá Awólọ́wọ̀ lọ sí Àsàbà nù. Azikiwe lọ sí Àsàbà mọ́, ó bá lọ bá àwọn NPC, àwọn Ahmadu Bello, lọ bá wọn ṣe. By the time tí ó dé, tí Awólọ́wọ̀ dé bẹ́ẹ̀, ọba bẹ́ẹ̀ sì dóde Azikiwe, lọ́ba gbọ́ rédíò pé Azikiwe ti form gọ́ọ̀mẹ̀ntì pẹ̀lú NPC tí ṣe ti àwọn ìdáwùsá. Ó wá rí i pé ó ti san etí bàbá Awólọ́wọ̀ ṣe fún ní 53, ó ti sọ padà fún ní 1959. Bó ti di ntí wọ́n aṣọ tó wọ́n aṣọ tó fà fún ọ́n sìn ntọ́ fà tí bàbá Akíntọ́lá ń sọ fún pé ìgbà tá a bá àwọn kìíní ṣe àlè ní kankan, a sì fẹ́ gbòmìnira, àwọn òyìnbó ń lọ, àwọn òyìnbó kò ní rélùwé. Ìgbà tí wọ́n jẹ ẹni tó jẹ lórí rélùwé, Ìgbò ni. Ẹni tó jẹ olórí Nigeria Airways, Ìgbò ni. Ìbàdàn University tó jẹ́ ti Yorùbá, tó pé University of jẹ́ àkọ́kọ́ ní Nàìjíríà, ẹni tó jẹ lórí rẹ̀, Ìgbò ni. Gbogbo iléeṣẹ́ tó tóbi tó tóbi tí ó yẹ kí àwọn tó pé àbá àwọn Haúsá ṣe, àwọn Ìgbò náà ń fi àwọn èèyàn síbẹ̀. Àwọn tí bàbá Akíntọ́lá ń jà sí gbà yẹn nìyẹn. Ok, ìgbà tí wọ́n á jà títí títí tí bàbá Akíntọ́lá tó rí wọ convince bí yíyá ti dé ní Jos tí wọ́n fi pín yà nìyẹn. Meanwhile, bàbá Akíntọ́lá wọ́n ti bá wà pín sí àbúrò rẹ̀ tí í ṣe Victor Ọlájídé. Bàbá Victor Ọlájídé, NCNC ni bàbá Victor Ọlájídé. Ẹnìkan kò sì lè bá wọn du NCNC because àwọn wọ́n ń gbélé. Mo rántí gbà pé bàbá Ọlájídé ní wọ́n dẹ́gbẹ́ kan tá à ń pè ní ẹgbẹ́ kájọ kájọ lówó, ewé tábà ni wọ́n máa ń gbìn, tí wọ́n fi yẹn náà tó kó àwọn èèyàn jọ. Now, èmi gẹ́gẹ́ bí ọmọdé, mo ní àǹfààní kan. Àǹfààní tí mo ní yẹn ó tóbi bí wọ́n wà ibi tí mo tó kó ti kọ́ ọgbọ́n nìyẹn. Àbúrò bàbá Ọlájídé ó fẹ́ bàbá mi. Màmá mi kan náà tún wá fẹ́ bàbá Ọlájídé. Ìmọ̀ bí wọ́n ṣe sọ fún ti rí eyín. Màmá mi kan ó fẹ́ bàbá Ọlájídé. Bàbá Ọlájídé, àbúrò bàbá Ọlájídé ó fẹ́ bàbá mi kan. So mo ní àǹfààní àti máa lọ sílé bàbá Ọlájídé nígbà tí mo kéré. Tí bàbá Akíntọ́lá bá tí wọ́n ń bọ̀ láti Ìbàdàn pẹ̀lú àmọ́ ńgbà yẹn, àmọ́ sọ pé ajá Akíntọ́lá, bí wọ́n ṣe fọfẹ̀ níwájú mi wí sí yẹn, ìgbà yẹn bọ̀sẹ́kù ni. So tí wọ́n bá ti á dé kátìkà, wọ́n yọ̀ ọ̀dọ̀ bàbá Ọlájídé, wọ́n sọ fún wọn pé, "Ah, Ládìpọ̀, sóò ní ṣe tèmi náà ni?" Wọ́n sábẹ̀ bẹ̀jẹ̀ bàbá Jídé títí títí tí ìgbà tí bàbá Lájídé àti àmì ìgbà tí bàbá Akíntọ́lá àti bàbá Awólọ́wọ̀ ajá, wọ́n bá kúrò ní ọ̀dọ̀ wọ́n bá ní ọ̀dà náà, ẹ̀gbọ́n mi ń ṣe tí nìsín, because bàbá Akíntọ́lá ó ju bàbá Lájídé lọ pé ń ṣe tí nìsín. Ṣùgbọ́n bàbá Lájídé gbé NCNC rẹ̀ wá láti Ìbàdàn ni. Ìbàdàn bàbá Lájídé ti ṣiṣẹ́ tẹ̀sẹ̀ ní Mọ̀kò. So àwọn Ìbàdàn, gbogbo Ìbàdàn sí nígbà yẹn, NCNC ni nǹkan gbogbo tí wọ́n gbé wá sọ̀bọ̀n sọ nìyẹn. Under Adélábù ni ọ̀gá wọn ní gbogbo Western Region gbà yẹn. Now, nígbà tí bàbá Akíntọ́lá ti wá sí ilé yẹn, a máa rí pé bàbá Akíntọ́lá yóò bù gbogbo àwọn ìyàwó bàbá Lájídé, yóò bù wọn lówó tó yóò bù wọn lówó. Níjọ́ kan àwọn ìyàwó yẹn wá ṣe pé, "Bàbá wa àdásíkò èmi báyìí rí, ẹ̀gbọ́n yín sì ní wáyé báyẹn, ẹ máa bẹ́gbọ́n yín náà sí àwọn ọ̀rẹ́ àdìtí kò fún àwọn olówó rí àbùkọ́ yìí sàsìkò àwọn òrírí." Nígbà tí ìjà wa dídá ní Akíntọ́lá àti ẹ̀yẹ bàbá Awólọ́wọ̀, bí wọ́n ṣe bí ọ̀rọ̀ Awólọ́wọ̀, bí ọ̀rọ̀ Lájídé ti jump sọ́dọ̀ bàbá Akíntọ́lá yẹn, ó sì ràn wá lọ́wọ́. Ìdí ètò ìrànlọ́wọ́ lọ́wọ́ pé a ní àǹfààní láti jẹ́ kí a tún ní another minister after tí bàbá Akíntọ́lá ti jẹ́ Minister of Labour rí ní that republic pẹ̀lú Awólọ́wọ̀. So Babalájídé wa jẹ Minister for Industry ní under kí n máa gbọ́n ti pé ẹgbẹ́ yẹn ṣé ọ̀gá àbí kí n máa pè é máa yẹn ẹgbẹ́ dẹ́mọ́ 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 tí wọ́n ṣe dálẹ̀, wọ́n á jẹ minister tí a pé bí wọ́n ti wá di wọ́n ti bá Bàbá Akíntọ́lá ṣe, Bàbá Akíntọ́lá jẹ́ kí wọ́n lọ sáré sí Èkó, bí wọ́n ṣe di minister ní under Tafawa Balewa nìyẹn, kó tó di pé wọ́n wá gba ìjọba tó ti yẹ báyìí nìsín.
Ó ti yé mi. Nígbà tẹ́ ẹ wọṣẹ́ ọlọ́pàá, ẹlẹ́fẹ́ ṣe army, ìyẹn sójà, ẹlẹ́yìn ọlọ́pàá tó wù yín, bó lẹ ṣe wá lọ sí inú ọlọ́pàá gan-an?
Sórí ìyẹn náà, ìtàn ni. Mo ti ní nípinnu bíi pé màá ṣiṣẹ́ uniform, nítorí pé nígbà tí mo ń gbọ́dọ̀ àbúrò ìyá mi, ọkùnrin Dúpẹ́ Ọ̀túnla Ní Ghana, mo ti kọ́ bí wọ́n ṣe ń lọ aṣọ, mo bí wọ́n ṣe ń fi ayé ìgbà yẹn kakí ni bí wọ́n ti ń fi starch sí kakí dáadáa tẹ́ ń lọ, tẹ́ tún yọ gétọ̀ bíi mẹ́ta mẹ́rin sẹ́yìn.
ní Ghana.
Mo ti kọ́ dáadáa. Mo ti kọ́ bí wọ́n ṣe ń polish bàtà, mo ti mọ̀ sí dáadáa. Tí wọ́n bá polish bàtà nígbà yẹn, tí ọkọ mi yẹn tó bá wọ uniform ẹ̀, ó máa ń wù mí. Wọ́n ti ní lágbára Ọlọ́run mi náà ṣe máa wọ uniform ni, máa ṣiṣẹ́ sọ́jà, ṣiṣẹ́ sọ́jà ni. Ṣùgbọ́n kí ló yẹ wá ṣẹlẹ̀, ìgbà tí mo jáde ìwé, tí mo ń ṣiṣẹ́ tíṣà, tí wọ́n advertise ẹni tí wọ́n ṣe tí wọ́n lọ sí Defence Academy, mo put in mo ti WWS044 ní exam number mi. Mo put in fún, then mo put in fún, then kọ̀kọ́ náà tó advertise ọlọ́pàá. Nígbà tí wọ́n ṣe mọ́ ọmọ pé báwọn mọ̀ mọ̀ ṣe ni níjọ́ tá a lọ fún ọlọ́pàá, exam ọlọ́pàá náà ni wọ́n fi exam Sójà sí ní poli ní Ìbàdàn báyẹn.
sójà sí.
Wọ́n bá ní bọ̀dọ̀ wọ́n fẹ́ ṣe owó ní wọ́n fẹ́ ṣe méjèèjì báyìí. Wọ́n bá ní ok, bá tiẹ̀ lọ ọlọ́pàá. Then kíní kan tó ẹ̀rù tún bà mí gbà yẹn because ogun ṣe parí ni, kí wọ́n tún ní gbẹ̀gbẹ̀dógún ló sì kan pálọ̀ rẹ̀. Wọ́n bá ní kí n kúkú lọ sí ọlọ́pàá. So bó ṣe di èrò ọlọ́pàá nìyẹn. Àti pé gbà yẹn tí ẹni ọlọ́pàá ó short tí yóò fi di officer ju ti Sọ́jà lọ, wọ́n á yà pé náà ni.
sójà lọ.
So bí wọ́n ṣe di, so mo ti ní nérò, mo ti ní pẹ̀lú pé iṣẹ́ uniform ni wàá ṣe, nǹkan máa uniform yẹn ni, but sọ́jà ló wù mí jù kàn bá bèèrè lọ́wọ́ mi gbà yẹn.
Ẹ ṣeun sà.
So bí mo ṣe di ọlọ́pàá nìyẹn.
Mo fẹ́ fi kún Ẹ̀rọ tí wọ́n sọ nípa bó ṣe di ọlọ́pàá.
regret ẹ̀.
Nígbà tẹ́ fẹ́ gba fọ́ọ̀mù ọlọ́pàá yẹn, ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà ń gbà yẹn.
Mo ń ṣe tíṣà, mo wà ní Baptist Modern School ní ibi tó di Baptist Grammar School àbí kí ló dà ní sinna Baptist Grammar School, Baptist Modern School ni.
Gbàtẹ́ gba fọ́ọ̀mù yẹn tán sà, ẹ lọ sọ fún àwọn èèyàn tó kù ní common room ìpẹ́ ti gba fọ́ọ̀mù ọlọ́pàá, pé ẹni pẹ́ di ọ́físà, láì mọ̀ pé ọ̀kan nínú àwọn akẹgbẹ́ yín náà fẹ́ di ọlọ́pàá.
So ọ̀kan náà àwọn ẹgbẹ́ mi yẹn, àjọ and staff mi, Mr. Retired CP now, wọ́n wà ní bọ̀dọ̀ ń gbé area south yẹn náà ń gbé. Àjọ àní staff mi, àjọ èmi ò pé àwọn náà apply. Níjọ́ tá a ṣe interview àbí tá a ṣe exam ni, bàbá bá wọn bẹ̀rẹ̀ pé, ah, SAB, SAB la máa pè wọ́n, Samuel Kílẹ̀kẹ́lẹ́ Adékúnlé. Ẹ sọ pé ẹ̀yin náà ń bọ̀ ọ̀sẹ̀ ọlọ́pàá, it's fairly older than me. Ẹ sọ pé ń bọ̀ àbí ṣe ọlọ́pàá. Wọ́n ní kí n bára mi dà sọ̀n ẹ àti jókòó. Ńgbà tí wọ́n sì mú mi pé kí n wá ṣe interview, mo tún fáwọn tí a jọ ṣiṣẹ́ pé èmi lọ sí interview, pé èmi ò ní pẹ́ fi. Meanwhile, sórí àwa tá a ṣe train teacher, wọ́n máa ń pè àlórúkọ kan tí ọ̀dà auxiliary kankan untrained teacher, wọ́n máa ń bú wa. Ǹjẹ́ èmi kan máa fi ń ṣe tí wọ́n máa fi ń lo ẹ̀kẹ́ fún nígbà yẹn ni pé ntẹ́mi kọ́ modern school yẹn, tí wọ́n kọ́ àwọn modern school yẹn, arithmetic wọ́n máa ń ṣe ní grade 2 teacher gbà yẹn, mathematics mọ̀ ń kọ́ àwọn ọmọ ní modern school yẹn. Mo ní èmi ò kí ṣe untrained teacher, pé ẹ̀yin tí ẹ jẹ́ trained teacher, ẹ̀ lè kọ́ wọn ní subject tí ẹ̀ lè kọ́ ọmọ ní subject tí wọ́n kọ́ wọn. Àká máa fi ń ṣe àwàdà, àwa tá a jẹ́ untrained teacher, tá a jẹ́ school cert, tá a sí grade 2, ẹ ti dá wa mọ̀ because a ní click tá a máa ń jọ ju tó àjọ máa ń sọ̀rọ̀. So Abatunde Abatu, wọ́n mú wa ní Ìbàdàn, apá ti Western State, okùn ti national ìmọ̀ pé wọ́n tún mú èkejì mi.
SAB náà.
Abatúnjọ dọ̀hùn, Abatúnjọ pàdé, àtúpàdé final interview ní Àbújá àmì ní Èkó mọ́ yẹn.
Nígbà tó ṣe tán, lọ́kìlì wọn pé wọ́n pè mí, wọ́n mú mi pé kí n wá. Bí mo ṣe gbọ́ pé wọ́n ń wá mi kí pé wọ́n bí signal tẹ̀ sẹ́yìn kẹ̀kẹ́ sí àwọn ọlọ́pàá lẹ̀ yìí pé kí wọ́n wá wa. Mo sì ti sọ fún wọn ní ìkíní pé èmi ń lọ ọlọ́pàá tí mi ò ṣe iṣẹ́ tíṣà mọ́. Àṣì wọ́n mú ẹ̀kejì mi náà gba abájọpàdé college, abájọpàdé college tó bá ti jọ ti di ìbára méjèèjì jọ di ọlọ́pàá nìyẹn.
Excellency, gbogbo ìgbà yẹn, ìgárá ọlọ́ṣà kan wà ń gbà yẹn, Babátúndé Fọlọ́nṣọ́. Ṣé kẹ́ ẹ tó join ọlọ́pàá ni àbí lẹ́yìn ìgbà tẹ́ join ọlọ́pàá tán?
Nígbà tí mo jọ gbogbo pẹ́ jẹ́ ọlọ́pàá kété ní Babátúndé Fọlọ́nṣọ́ àti Oyènúsì ọlọ́kọ̀ ṣáájú ní ara wọn.
Bàbá Onílẹ̀sì. Fọlọ́nṣọ́ ni.
Fọlọ́nṣọ́ ṣáájú Oyènúsì.
Bàbá Onílẹ̀sì.
Bàbá Onílẹ̀sì, ẹni tó bá jalè èdè ká bá wí.
Sẹ́yìn náà ń wọlé sí ìgbà yẹn?
Mo ti wọlé sí gbà yẹn. Àwọn gbàwọn ilé sì nígbà yẹn ní ọ̀dọ̀ bàbá Láàrin ní Ọ̀gẹ̀dẹ̀. Àwọn ọmọ tí a ní ní sanwó rẹ̀ tá a máa sanwó díẹ̀ díẹ̀ Because àbẹ̀tà fi sakọ.
Díẹ̀ díẹ̀.
Bọ̀sẹ̀ wa ń wọ̀, ẹ tún ń wọ̀.
Wọ́n mọ̀ wọ̀, owó lẹ́sìn wọn gbà yẹn. Wọ́n wọ̀, bàbá alájí dáná ló máa ń ta fún wa lọ́yìn, máa ń ta fún àwa tíṣà ní láwìn, àwọn máa sanwó rẹ̀ díẹ̀ díẹ̀.
Kó tó di pé di PA bàbá Adéwùsì, ẹ sọ àwọn case tẹ àwọn bíi ẹjọ́ tí ó lágbára tí wọ́n gbé wá síwájú gẹ́gẹ́ bí ọlọ́pàá tẹ́ sì ṣe láṣeyọrí.
Tí mo bá dá tí láti mo jáde kúrò ní college, kò tí ì dọ́jú ìjà ìjọba ta lọ ní tí wọ́n gbàjọba, tí àwọn Murtala gbàjọba, tó bá sọ̀rọ̀ náà gbàjọba, àwọn wá sísè àwọn ẹrù wọ́n sí ẹnìkan, àwọn kan tán kó owó ìjọba Benue Plateau State jẹ. That time gbà yẹn, Benue Plateau lọ́wọ́, kò tí sí Plateau State. Benue Plateau, gbogbo wọn jọba, Benue àti Plateau jọba papọ̀ ni. Wọ́n wá rí mi, ọ̀gá mi ń gbà yẹn, SC mẹ̀mẹ̀ orin CP, wọ́n rí mi as a young officer. Ó wá fi mi ṣe ìcháàjì bí a ṣe gba owó lọ́wọ́ àwọn à ń pè company yẹn ní Photonistic. Mọ́ àtọ́wà ní charge, à ń pè ní Basi. Mo tẹ̀ gbàgbé, mo rántí dáadáa. Mo wá rí owó tí mi ò rí rí, ẹ̀rù wá bà mí. Ah, tó yẹ pé mo ní ok, owó yìí bó mo ti fẹ́ ṣe. Mo bá pe àwọn ọ̀gá mi wípé owó tí mo rí nínú ibi tí mo lọ ṣáàjì ní o, ẹni tó dẹ̀ ní owó yẹn ní bàbá rẹ̀, a bá investigate ẹ̀. Wọ́n èèyàn bọ̀ bídí pé máa sọ fún àwọn èèyàn pé owó yẹn orúkọ ọba máa sọ pé kó òun mú tiẹ̀ mú tèmi kí òun ní ọmọ mo bá arrest ẹ̀, a bá expose ẹ̀. Ọba fẹ́ para rẹ̀ sí mi ní, ọba fẹ́ para rẹ̀ nínú cell, oúnjẹ tẹ́ ń bí wá fún un àti ó ti fi májèlé síbẹ̀. Ó fẹ́ para rẹ̀, wọ́n ti bá a ṣe májèlé, ó fẹ́ para rẹ̀ pé wọn ò lè face disgrace yẹn. So mo lọ, mo ní àǹfààní àti lọ give evidence nígbà yẹn. Then mo dẹ̀ ní àǹfààní àti kó owó tí mo rí lọ́dọ̀ wọn lọ sí tí mo rí ní ìgbà yẹn. It was a lot of money. It was almost halfway to £50,000 tí mo kó lọ́mọ yẹn. So mo ṣe case yẹn successfully, and the man, Okon Bassey, was jailed. That's one of the things because in fact the first tí ẹ kọ́ lọ tí as a young officer tí ẹ lọ give evidence in the court òní mo kọ́ ṣe. Kò pẹ́ ní wọ́n transfer mi sí Alágbọ̀n lọ́dọ̀ bàbá Adéwùsì. Àdàsí gbogbo ní Alágbọ̀n, ẹnìkan lè dá sí case, team ni wọ́n máa ń ṣe case, ẹnìkan ṣoṣo lè dá case, but ètò àjọṣe táwọn àtàwọn tíjọ ọ̀pọ̀, and bàbá Adéwùsì jẹ́ lọ́ba wa.
Ṣe Orlando ń gbà yẹn, Orlando?
Ah, mo ti dàgbàlagbà ọlọ́pàá ńgbà tí Orlando wà ní kínní tí mo tó ní mo rí àǹtí Ayọ̀ lára gan. Mo ti kí ní alágbára, mo ti di àgbàlagbà ọlọ́pàá ńgbà yẹn, mo ti dàgbàlagbà. Ṣùgbọ́n mo ìgbà tí mo sì wà ní kínní àti rédíò ẹ̀rí ẹgbà yẹn ní igbó jẹ́ bàbàrà. Gbẹ̀gbẹ̀gbà tí gbà yẹn igbó jẹ́ bàbàrà tẹ́ pé ètí ẹ bá gbàyàn mú gbà yẹn. Ṣùgbọ́n gbà tí Murtala di head of state, ó sọ ọ̀rọ̀ igbó di ọ̀rọ̀ yẹpẹrẹ. So pẹ̀lú báyìí a máa lé irú àwọn Orlando yẹ kí máa yẹn, but unfortunately fan Orlando ni mí.
So èmi fẹ́ bá wọn dọ́ lọ́wọ́ sí pé mo nífẹ̀ẹ́ sí orin ẹ̀pọ̀ pé bá fan là ń dòbí mi, fan Fẹlá ni mí, because mo rántí pé 75 tí wọ́n san dójì fún wa, díẹ̀ nu dójì mi ọba ilé Fẹlá lọ. Ìdójì was a lot of money that time. Ọmọ kékeré tó bá yí owó báyìí, ọ̀fẹ́ ń da bó ṣe náà ni kò sí bí yẹn ṣe fẹ́ ṣe, because ẹni tẹ́ ń gba, ẹni tí ń gba bíi ₦76 lóṣù tẹ́tẹ́lẹ̀, tí wọ́n á jump ₦76, tí wọ́n lọ fún mi ní bíi ₦205 lóṣù, ṣe pé wọ́n láti ń gbà yẹn. Tó máa mo gba arrears, mo ní kíní kan, mo gba arrears ní Baptist One School lÓgbómọ̀ṣọ́, mo tún gba arrears tọlọ́pàá. So mo wá já àwọn arrears yẹn pọ̀, òun yẹn wá pọ̀.
Ká tó wọnú òṣèlú, olóògbé Sunday Adéwùsì, the youngest IGP ever in the history of this nation.
Yes, he became IG at the age of 41.
Exactly. Bàtà dọ́dọ̀ wọn, àwọn ẹ̀kọ́ wo lẹ kọ́ lára wọn?
Ẹ̀kọ́ púpọ̀ gbà sórí olóyè Adéwùsì. Kó o tó lè ṣiṣẹ́, kó tẹ́ lọ́rùn yóò lè ọgbọ́dọ̀ mú iṣẹ́ ìmúra ṣiṣẹ́ rẹ̀ gan. He was very very, wọ́n wà meticulous, wọ́n máa ń wo nǹkan fitifitifiti. Wọ́n kọ́ mi ní ẹ̀kọ́ yẹn jẹ́ wọ́n dẹ̀ dé fún ọmọ ẹ̀kọ́ kékeré yẹn gbé ní gbẹ̀kẹ̀lé inú ara rẹ̀, kéèyàn ní gbẹ̀kẹ̀lé inú ara rẹ̀. Tẹ́ bá ti ní gbẹ̀kẹ̀lé inú ara rẹ̀, kò sí nǹkan tó ní ẹ lè bá wọn ṣe nǹkan kan wọ́n tó tẹ́ máa kí ẹ dẹ̀ mẹ́mí náà lára bí pé sì kí wà ní èmi kí n máa ṣe nǹkan pẹ̀lú bí party àbí bí pé mo kó yẹn jọ, ìgbà fẹ́ make sure pé ṣé gbogbo àwọn tí mo kó jọ yìí ni wọ́n ń gbádùn mi. Àwọn kan tí mo kọ́ ní ẹ̀kọ́ tó kọ́ lára ni dẹ́ mo jẹ́ kọ́ pé kéèyàn mọ́ fojú pààyàn rẹ̀ lọ́dọ̀ wọn. Mo kọ́ bí kéèyàn mọ́ ẹ̀kọ́ tí mo kọ́. Ìgbà tí mo dọ́dọ̀ wọn, I was still less than 30. I was still less than 30. So ó fún mi náǹfààní pé mo wà náà tí wọ́n tọ́ dàgbà kó tó wọ́n kúrò ní kínní. And by the time tí mo tán kúrò, I was still very young. I was 31, no, 30, I was 33 when he left office. I was 33 when he left office. He left office at 45, I mean 40, 45, 44. So ẹ̀kọ́ pọ̀. Wàá tó bá ronú ìwé yẹn, wàá rí pé wọ́n sọ pé mentor mi wọ́n jẹ́. Wọ́n á béèrè fún mi o. Ọlọ́pàá náà mọ̀ kàn post mi síbẹ̀ ni a kàn pàdé ara wa ni, kì í pé bóyá.
Kì í ṣe pé Ògbómọ̀ṣọ́
Kì í ṣe pé kì í ṣe pé ìgbà tí mo débẹ̀ ni wọ́n tó mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ni mí, lèmi náà tó mọ̀ pé Ògbómọ̀ṣọ́. Kì í ṣe pé, in fact, àfẹ́sọ́nà wọn tí wọ́n bá fẹ́, ẹ̀gbọ́n mi ni, àǹtí mi ni. Àwọn náà sọ fún nígbà tí mo débẹ̀ pé, ah, ẹ̀gbọ́n rẹ̀ ni bá fẹ́, pé ọ̀sà kọ́ máa ń pé wọ́n fẹ́ ọlọ́pàá. Irú ìyàtọ̀ èmi náà jẹ, because obìnrin mẹ́jọ ló lóun ọ̀fẹ́ mi kí n tó rí ìyàwó fẹ́. Wọ́n ní àwọn ọ̀fẹ́ ọlọ́pàá, obìnrin mẹ́jọ.
Politics, here I come. Òṣèlú mo ti dé.
Ẹ́.
Politics, here I come.
Yes.
Ẹ wà nínú iṣẹ́ ọlọ́pàá, ẹ tún ń ṣòṣèlú, ẹ darapọ̀ mọ́ NADECO. Bóun ìrìn àjò yẹn ṣe rí sà?
Ìyìn darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n ntọ́sẹ̀lẹ̀ ńgbà yẹn, ọmọ tó bá jẹ́ Yorùbá gidi yóò máa fẹ́ wà tí ó fẹ́ jọ ti NADECO. Ẹ̀ ń tó fi jẹ́ kọ́dà bẹ́ẹ̀ kí wọ́n rò pé báyà fún NADECO ni mí. Ẹ̀ tó bá jọba Yorùbá gidi n ti ń lọ lásìkò yẹn, ó fi hàn pé èèyàn gbọ́dọ̀ ṣe díẹ̀. Wọ́n fi rò pé bóyá ọ̀gá mi tó wá láti Èkó wá sí wa bá mi bá dára ẹ onímọ̀ ṣe NADECO. Mo ní mi ṣe NADECO, ṣùgbọ́n àná Yorùbá mọ̀ wá, Yorùbá sì ni mí. Ọlọ́run ló ní kí ntọ́ṣẹlẹ̀ nígbà yẹn kó ṣẹlẹ̀, kí n ṣe nǹkan tí mo ṣe ń gbà yẹn. Kò bá dín nǹkan tó ọ̀rọ̀ fún mi láti ẹ̀kọ́ mo wá ṣe òṣèlú, mo wá di gómìnà Ọ̀yọ́ State, because wọ́n rántí mo bá rántí tí n bá dó tí Yorùbá ń gbà yẹn. Nínú tí mo dé dó tí Yorùbá, ó wà natural ní ṣé ní ṣe pé kínní ní tí wọ́n ṣe wá bẹ́ẹ̀ lọ́gbà yẹn kì í ṣe nǹkan tó dáa. Gbogbo tí wọ́n ṣe ní gbogbo wọn náà ti wà pé táwọn ṣe ọ̀dà. So tí n bá dó bá yẹn, tí wọ́n bá fẹ́ ṣe òṣèlú nìsín, wọ́n bá rán mi létí pé ẹ̀ mo fẹ́ ṣòṣèlú nìsín tí mo ṣe báyìí kọ́. Ṣùgbọ́n mi ò ìgbà tí wàá nú ọlọ́pàá kí mo ṣe òṣèlú báyẹn gbẹ gẹ́gẹ́ bí alára ẹran, for God's sake, Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá mo ti ń serve. In fact, níjọ́ bá àwọn gbogbo aṣọ Ọ̀yọ́ State, mi ò rò pé ìmọ̀ pé Ọ̀yọ́ State náà máa ti parí ìrìnàjò mi nínú iṣẹ́ ọlọ́pàá bẹ̀tẹ̀ bọ́lá bá ti kọ ọ̀nà yẹn, kò sí bóyá sí lè yẹ.
Ẹ ṣeun, Your Excellency sir. Ní 19 February 24, 1966, coup d'etat kan ṣẹlẹ̀ tó overthrew government Dr. Kwame Nkrumah. Ẹ̀yin náà dẹ̀ wà involved, sir.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ tó ṣẹlẹ̀ báyẹn, thank you very much. Sórí Nkrumah ní very very good network of intelligence gathering. Nígbà tá a wà ní Ghana, a ní kí nígbà tá a pè ní Ghana Young Pioneer. Gbogbo sọ lẹ́ẹ̀kan, Ghana Young Pioneer yẹn, nígbà tí a máa ń ṣòfófó ni, ó dàbí, ó fẹ́ dàbí Boy Scout, wọ́n ń tọ́wájú wájú Boy Scout lọ. Then tó máa ń ṣẹlẹ̀ ní àdúgbò kọ̀ọ̀kan, á report ẹ̀ ní meeting wa ní every week. Then a máa ṣe meeting kọ̀sọ́mọdé tó ní fẹ́ lọ. As a matter of fact, at that time, let me tell you one fact, bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tó gbé Ghana yìí tán jẹ́ bí age group mi, wọ́n jẹ́ ká bí dìde pé Nkrumah bí ẹ pé Olódùmarè ni. That was the belief tán fún wa. So ìgbà tí mo kúrò ní, tí mo fi kí ẹ̀ ti pè, tí mo kúrò ní, tí mo dé Ghana, tí mo sì ti ní gbogbo ìrírí bí èèyàn sì máa kó èèyàn níjànú àti bí Nkrumah ṣe ń lo agbára wa, tó ń lo agbára rẹ̀ ńgbà yẹn. Ńgbà tó di 24th of February, battalion wa, battalion bíi tí wọ́n fi battalion of infantry Tamale Ghana ni wọ́n ti kó àwọn sójà tí wọ́n lọ overthrow Kwame Nkrumah ní Accra náà ti kó wọn lọ. And Accra to wọ́n say Accra to Tamale is about 406 miles. So battalion wa ni mo tẹ̀ ní ọmọ class mi kan wà inú àwọn tó kú ní inú bàbá ọmọ class mi kan wà náà tó kú ní nínú kú yẹn. So it was battalion wa lọ́lọ́ overthrow Kwame Nkrumah, because it would have been very impossible for anybody láti south láti lọ, because not Tamale wa láti lọ overthrow Nkrumah. So that was what happened, and it was on 24th of February. And Nkrumah ò dẹ̀ sí ní, Nkrumah wà ní somewhere ní bí bàbá Vietnam ní àbí ọ̀nà ẹ́.
Ẹ sir, would it have been successful tó bá yẹ pé wọ́n bá wà nílé gbà?
Will have been successful? Kò lè wà successful because Nkrumah was in wọ́n ní grip Ghana. No, before then wọ́n ti attempt lórí life ẹni somewhere in the north, Kanungo àbí bó ti wà gbé kọ́ ọdún yẹn, tí wọ́n fẹ́ gbé time bomb fún nínú flower vase, tẹ́kọ̀ bó ṣe pàṣẹ sí ọmọ kan nígbà tó ń gbé fún tó pàṣẹ sí ẹni tó pàṣẹ sí dẹ́rù rẹ̀, eléyìí ló blow off. So wọn bá ti àwọn gbọ́dọ̀ lè try ìtọ́kọ́ bá wà ní wọn lè try gbà tí o sì lẹ́wọ́n ti try. And then so nínú Cuba yẹn, ó ní backing àwọn Amẹ́ríkà, ó ní backing àwọn Amẹ́ríkà. Ebi with that kind of coup, tí ó bá ní western power, tí ó bá ti ní intervention àwọn alágbára àgbáyé, kò lè ṣeéṣe. Ìgbà yẹn Nkrumah was too too loud. Àwọn yẹn bí lè pé Nkrumah yìí ó ti fẹ́ jẹ́ káwọn ọmọdé Africa wọ̀ mọ́, because it was very very powerful that time. I'm very sorry to say this, but this was what was happening. Some of the people tó lọ sínú òyìnbó mọ́ yẹn, tí wọ́n máa ń they are from Nigeria, àwọn bí wọ́n lè pè is Nigeria in Ghana, because that was how, because everybody was worried about the Nkrumah everywhere, it was everywhere.
Ṣé torí èèyàn tí wọ́n jẹ́ ló jẹ́ kẹ́ mú wọn as one of your mentors, sir?
Tani ẹ?
Ẹ Nkrumah.
No, hero mi ni Nkrumah. Is not mentor, is not my mentor. I said ibà Nkrumah, hero mi ni Nkrumah. Àwọn mentors mi, Adéwùsì, Adédìbú àti Ọbásanjọ́, but my hero, Nkrumah.
Nkrumah.
Ẹ já wọnú òṣèlú. Bàbá Adédìbú Lámídì Àríyíbí, the controller of the military garrison.
Bẹ́ẹ̀ ni o.
Bóyá lẹ ṣe máa Adédìbú gan-an?
Bàbá mi nu.
Ẹ já wọnú òṣèlú.
Adédìbú ọlọ́jà, ó kọ́ adìẹ bọ̀ wálé, kò gbé, kò rà, kò sì jí adìẹ lọ́sàgbákò. Adédìbú ní jẹ́ bẹ́ẹ̀. Èèyàn tó láyà ni. Mo ti mọ bàbá Adédìbú kí n tó jẹ́ òṣèlú ni. Nígbà tí mo wà ní area commander Agodi, mo súnmọ́ bàbá. Ìbò tí wọ́n di, ìbò kẹtẹ́ dì Mo súnmọ́ bàbá Adédìbú. Mo mú ẹnìkan tó against bàbá Adédìbú gbàrà tí mo fi sílẹ̀ ní ojú mi báyìí nínú ọgbà mi, nínú ọgbà tẹsígíràm ẹgbẹ́ yẹn ní area command office mi. Ìkànnì àwọn ọmọ kan tí wọ́n ń tẹ̀lé Barrister Ali
Salaudeen Ali.
Ali kí ló kọ tó jẹ́ alága local government, Sarafa ní Ali.
Alfadé Ali.
Ìkànnì àwọn councillor rẹ̀, ẹ àkọ́kọ́ ìkànnì àwọn councillor rẹ̀, ọba wa mú ẹni tí mo mú yẹn ní ojú mi, ó sì mú odidi yẹn báyìí, ó sì kan méjì fún rẹ̀. Bẹ́ńsì ni wọ́n pè ẹni tó yẹn ní ìgbàgbọ́ kọ rẹ̀, bẹ́ńsì ni ẹni tí wọ́n pè báyẹn. Ìyẹn jẹ́ kéèmì àti bàbá Adédìbú súnmọ́ ara wa, because I make sure pé ó ti di ní inú ọgbà mi, ah, ìwọ náà yà kù ni. Unfortunately for us, bàbá Adédìbú gba case wa jẹ́, wọn làwọn ò ṣe case mọ́. So báyìí láti di ọ̀rẹ́. Then mo tún bá wọn ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ní gbà ṣọ́ọ̀pù ní Bódìjà. Gbà yẹn mi ò mọ̀ kankan pa, mi ò mọ̀ pé Bódìjà yẹn Bódìjà àti Gbági, pé òfin àwọn Gbági yẹn wọ́n ti ń pa ọmọ ara wọn láti rí sọ. So bọ́n ràn wọ́n lọ́wọ́ gbà yẹn náà bí wọ́n ti wà bá Adédìbú yẹn kó tó di pé a bọ́ sínú òṣèlú, ká tó àjọ pàdé, ká tó àjọ wà lójú kan náà.
Nígbà tẹ́ ẹ di deputy governor, rumour pọ̀ lóríṣiríṣi, ẹ Àkàlà ẹ ó dalẹ̀ ọ̀gá rẹ̀ ni. Ẹ dẹ̀ sọ́nù ìwé ẹni gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ẹni ẹ̀ dalẹ̀ ọ̀gá yìí. Bóò ni ọ̀rọ̀ bàbá aláṣọ àdúrà ṣe jẹ́ láàrin ẹ̀yin àtọ̀gá yín?
So ìtọ́ pé mo bá dalẹ̀ ni, ìwé tí mo kọ́ ní ìwé yìí, ìwé kẹ́ni kankan ó reply mi sọ pé mi náà sọ pé nínú ẹ̀ pé ní tí mo ń sọ, the truth, nothing but the truth, òdodo nǹkan tí mo ń sọ, ní tó sì ṣẹlẹ̀ tí mo rí fúnra mi ni. Ìyẹn ní láti dalẹ̀ ẹnìkan tí mo wá láti sọ ní sọ pé ọ̀gá mi lọ dalẹ̀ mi, nítorí pé tó bá kàwé yẹn dáadáa náà, mo ti mọ Ládọjà, mo ti mọ ọ̀gá mi Ládọjà kó tó di pé àjọgbọ́ àmì òṣèlú. As a matter of fact, mo ń sọ with all sense of responsibility pé ìwé tó fi wọlé tí wọ́n fi máa ń tí Àsákẹ́ tó fi di mágàjì, èmi Adébáyọ̀ Àlàó Akálà ni mo gbà lọ sí Èkó fún un. Nígbà tí mo pé 40 years, adáwọn mutual friends, mo wà ní Jájì máa mo wà ní course ní Jájì tí wọ́n tẹ̀ mí wálé sí Èkó, tí wọ́n ṣe party fún mi ní 1990, ní June 3rd 1990. So wọ́n ti jọ́rọ̀ ẹ̀mí kó tó di pé mo di wọ́n á deputy wọn. Tí wọ́n bá ní kí wọ́n yan deputy, he wouldn't have taken me to be his deputy. Bàbá Adédìbú lọ́yìn single handedly yàn mí ní deputy. Kí ni ẹ̀mí ni contribution mi? Bàbá Adédìbú ṣiṣẹ́ takuntakun tí mo ṣe bí Governor Ládọjà sì emerge as the candidate of PDP ní 24th of December 2002. Bàbá ti make decision pé òun níbí náà wọ́n mú gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. And bàbá Adédìbú kà sọ fún mi pé kí jẹ́ ká lọ sí Èkó, a lọ sí ìpàdé ní Èrúwà. Bàbá Adédìbú ní Àkàrà àwọn tẹ̀lé mi lọ sí Àbújá o. Mo ní aṣọ kan náà ni mo mọ ẹ̀ máa tó ẹ ká lọ wá débẹ̀ kọ́ lọ́ra jàràmíà. Mo dẹ̀ dé Àbújá, mo bá lọ sí National Mosque, mo ra jàràbíà mi méjì mẹ́ta. Mo ń ṣe agbára kan tí mo wọ̀ yẹn, ìjọba ìwọ bùbá àsìkò bá ń yọ complete agbára ìjọba àrùn mọ́dọ̀ bí ọ̀rọ̀ àti ibi tí ní kí n sáìnì fọ́ọ̀mù deputy governor yẹn. Àwọn ní ìdí sign for deputy governor, àwọn ẹ̀gbọ́n mi wà nílé, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé kíní wọn ò ní mọ̀ pé ẹ̀yin lẹ pè mí fún ẹ̀. Wọ́n ní àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n bá dákọ̀ wọn, Dr. Saka Balógun, Omiya, Dayo Lawa, Bruno, gbogbo ọmọ tá a dàkọ̀ gbọ́n. Wọ́n ní kí n má wọrí, kí n sá sign. Wọ́n ní àwọn gbàgbọ́ rẹ̀ yẹn kí fẹ́ẹ́ dé nísìn. Ah, mo ní sẹ́ẹ̀ ti pé wọ́n ní kò dẹ̀ tó 2 hours bí wọ́n gbà yẹn náà, wọ́n bá bá wọn ní Rockview Hotel pé ìwọ Ládàyọ̀, ìwọ jẹ́ alága, àbúrò rẹ̀ AFC deputy governor. Bí ọba ti sọ pélé ní Rockview Hotel nìyẹn, and that was it. So Ládọjà ló dalẹ̀ mi nítorí pé kò fẹ́ kí n jẹ́ deputy ẹ̀. Nítorí tí kò ní Àbújá, mo wá sọ pé o Bàbá ti ní ìbàjẹ́ deputy o, èmi ò fẹ́ jẹ́ deputy. Èmi wá gbà ṣe second term alága ni wọ́n fi ṣe gbogbo iṣẹ́ tí mo ń ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ ara tí mo fi sọ pé ọ̀nà mi Ọlọ́run ló darí ẹ̀, ara tó yẹ ọwọ́ àwọn grace, àwọn ara àwọn orí ọ̀fẹ́ tí mo rí nìyẹn. Adágún àbò tó fẹ́ ṣe second term, bàbá nínú òun òní sálága, àwọn afẹ́kọ̀ọ́ jẹ́ deputy governor. Mo ṣe di deputy governor nù. Now ìdálẹ́ kí wọ́n ní pé wọ́n bọ́ kọ́ sínú ìwé yìí tọ́wọ́ ẹ̀kọ́ bá kà débi tẹ́ ẹ ti béèrè kọ́sẹ̀ yìí, ó rí pé mo sọ síbẹ̀ yìí pé Ládọjà bá a sì wọlé tá tí wọ́n búra fún wa lónìí, ìjọ kejì àbí ìjọ kẹta, ìjọ kejì tiẹ̀ ní ló ti bá bàbá Adédìbú jà.
Ẹni kò tí pọ̀ sẹ́ẹ̀kan.
Ọjọ́ kejì lọ́wọ́ Adédìbú jà. Mo ti ní àmọ́ ní bàbá àdé sí báyìí o. Mo sọ, mo ní ẹ̀sìn tèmi ọgbà pé kí n ṣe báyìí fún ẹni tó ṣòro fún mi, pé èmi ọmọ wọn ní ká máa lọ di bàbá mọ́. Mo ní èmi ọmọ lọ di bàbá ń tèmi o, èmi ọ̀ lọ di bàbá Adédìbú. Wọn bá lọ di bàbá Adédìbú, wọn bá kàwé kú ọ̀dàlẹ̀. Mo ní mi báyìí so mi èrí kankan nínú ìjọba yẹn. Mo kàn tẹ́ kí n jẹ́ gẹ́tì gẹ́gẹ́ bí kí wọ́n fún mi. Nígbà tó sì yá, èmi ọmọ yìí pé olùṣọ́ kan ti sọ fún, ó ti ríran sí ọ̀gá mi yìí pé tó bá fi Báyọ̀ lẹ̀, Àlàó Akálà yìí yóò jẹ gómìnà o. Ọ̀dà tí wọ́n gbà jẹ gómìnà ní ìmọ̀ o, ṣùgbọ́n yóò jẹ gómìnà. Yẹn níbo ló ti jẹ gómìnà gbàtà táwọn tẹkùn gbàkejì mi ni sóun ó kú ni? Ó lọ́wọ́ bẹ́ẹ̀ kú ni o, bí ẹ sì yé ni o, ṣùgbọ́n Àlàó Akálà tí mo rí yìí yóò jẹ gómìnà.
Àsọtẹ́lẹ̀ ti wà.
Àsọtẹ́lẹ̀ wà tó sọ fún tí mi mọ̀ sí, ṣùgbọ́n àti mo di gómìnà, àwọn tó wá jọ gbọ́ àsọtẹ́lẹ̀ yẹn ni wọ́n sọ fún mi pé à wọ́n ti lọ́ọ́ jẹ gómìnà. Sóògbó ni ọ̀dà rẹ ti wá rí yìí. Ìgbà tí wọ́n á ní gbòòrò mi ti jẹ gómìnà, wọ́n bá attempt láti pa mí.
Ìyẹn wọ́n gbìyànjú láti pa yín.
Wọ́n kọ́ àwọn gbìyànjú láti pa mí. Wọ́n bá fún mi ní wọ́n yìnbọn 50, more than 50 bullets sí orí inú ọ́fíìsì mi. Èmi nìkan lọ́fíìsì yọ yẹn, ìmọ̀ kí wọ́n ní káwọn èèyàn máa wà sọ́fíìsì.
Ìyẹn nìbàdàn.
Nìbàdàn, nínú ọ́fíìsì Ìbàdàn. Wọ́n fọ́ gbogbo fíríjì, tẹlifíṣàn, everything, wọ́n fi bullet fọ́. Mọ̀ọ́rá kò ní inú ọ́fíìsì mi ni mọ̀ọ́rá ló kòrò dé inú ọ́fíìsì mi tí mo fi jáde kúrò bẹ́ẹ̀. Commissioner of police tó wá fi pick up gbé mi lọ sí Akínyẹlé, tí mọ́tò mi fẹ́ pàdé mi lákínyẹlé pé tí wàá tó mọ̀ sọ ní mo ṣe ní mi ọ̀wá àbàdàn wọn nù pé ẹni tó bá wà láàyè ní jẹ gómìnà, ní jẹ gbákejì gómìnà àbí ní jẹ gómìnà. Mo ṣe dó sọ̀bọ̀ sọnù pé tí ọba pa mí ló gbọ̀n sọ ọ̀rọ̀ fẹ́ rí mo wọ bí wàá dáadáa, kò sí tó pa mí ló gbọ̀n sọ tí mi ò ní mọ̀ tó mo ṣe wá tó gbọ̀n sọ nù. Ṣùgbọ́n Pẹ̀lú Ọbẹ̀ lọ́wọ́.
Gbọ́n tí wọ́n dá. Ẹ̀ ń bọ́ lọ́wọ́.
Wọ́n wá rí pé wọ́n ní wọ́n ti impeachment kékeré, wọ́n á jẹ gómìnà. Àgbọ̀n níbi ọ̀jẹ̀ gómìnà, mi ọ̀jẹ̀ gómìnà kí wọ́n tó pa mí. Nígbà rí pé kò sí wọ́n bá rán, ó sì jẹ́ kó nínú àlẹ́ tó wọ́n bá rán Máyégún sí mi, tí wọ́n sáré ṣeun, wọ́n bá rán Máyégún sí mi pé ìwọ lọ́rọ́ rẹ̀ Ẹ́ kí ló yí?
Láyé wọ́n lè jẹ́rìí. Wọ́n ní wà láyé, wọ́n lè jẹ́rìí nǹkan.
Ẹ wọ́n ní àwọn ọgbọ́n àti máa gbọ́. Wọ́n bá ní kó wá gbé mi wá, wọ́n bá gbé mi wá kùtùkùtù. Wọ́n bá ní ọ̀rẹ́ mi, trọ́ọ̀sì ẹnì kankan o, ò lè gbé mi lọ Ìbàdàn wọn. Ọ̀nà tá a gbà ní abáńdá arísọ́nù tó ọ̀nà Òṣogbo, ọ̀nà Òṣogbo, àwọn arísọ́nù Gbọ̀ngàn àti arísọ́nù Afẹ́, ọ̀nà Afẹ́ àwa ti kú tọ̀ kó ọ̀nà Afẹ́ àwa wá sí Ìbàdàn. Gbà ẹran tó gbà pé mo ní wá sí ní kò gbà ní kò gbà olóní pijó tá a gbé lọ, olóní mọ́tò tá a gbé, mo bá ti ní kò gbà ní kò gbà. Ó sì tẹ ọgbà sí mi lẹ́nu. Gbà mo ti débẹ̀, wọ́n ní màá di gọ́vnọ̀. Òkè, wọ́n ní òkè, èmi ò bọ́ aṣọ gọ́vnọ̀ dání, kí wọ́n lọ bá aṣọ mi kan, kí wọ́n lọ bá aṣọ mi kan wá kí n wọ̀. Wọ́n bá aṣọ mi wá sí de Máyégún ní ilé Senator Adéṣeun. Mo ṣe change rẹ tí wọ́n dẹ̀ ní wọ́n gbé yẹn tí ń dún látàárọ̀. Nígbà tí ń de sẹ́tìláìtì tó tọ́ ibẹ̀ tí kò gbé, wọ́n bá ní wọn bí wọ́n fẹ́ sọ ẹ̀yìn èmi kẹ̀ ọ̀rọ̀ àjò. Wọ́n bá lè sọ ẹ̀mí yìí ta ni bàbá wa tó jọba ní mo ń bọ̀ ní Àbújá. Bí mo ṣe di gómìnà nìyẹn. So bí mo ṣe dalẹ̀ ìbá wọn, ìbá bẹ́ẹ̀ ṣe impeachment, ìbá bí wọ́n ṣe nǹkan kan kò sọ́kà nípa rẹ̀ sórí kó tó di pé wọ́n ṣe impeachment yẹn December, ó sọ pé wọ́n yìnbọn sínú ọ́fíìsì mi láti fẹ́ pa mí tí wọ́n rí mi pa. 50 bullets, more than 50 bullets wọ́n yẹ o tá a kà báyìí. As the presentation of budget làwọn àwọn Ìbàdàn náà wọ́n lé mi lórí pé tó ń bù mí tí mi ò sọ̀rọ̀ kankan. Mo sọ̀rọ̀ ajáde kọ́ ẹ̀ ẹ̀ lọ́kìlì mọ̀ ọ̀pọ̀ lè tí mo ní kọ́lọ̀ fọ́n bá mi fọ̀rọ̀ kẹ́ ìmọ̀rù kò ní gbàbọ̀dẹ̀. So ọgbà ọlọ́pàá mi jáde kúrò ní ọ́fíìsì ìjọ ti on the 18th of December 2005 yẹn.
So wọn kí wọ́n ti ń fi hàn mí díẹ̀ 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 díẹ̀. Aláwọ̀ fẹ́ kí n máa gbà wọ́n kọ́ tiẹ̀. So gbàtí wọ́n dẹ̀ dé tí wọ́n lọ kóòtù, tí wọ́n ní pé after 11 tí wọ́n máa padà bọ̀, mo dẹ̀ kọ́ lẹ́tà sọ́gà mi. Mo fi lẹ́tà yẹn wà ní ìwé yẹn tí mo kọ́ wípé ah, gbogbo ara ti lẹ́ẹ̀kọ̀kọ́ nínú tó ṣẹlẹ̀ yìí o, jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ àtijọ́, ká máa ṣe dáadáa síra wa. Kí ni ọ̀gá mi wí? Ọ̀gá mi wí lọ, ọba gbé mi kúrò nínú ọgbà secretariat, ọba mi lọ gbọdọ̀ bí báyìí kan environmental pé ọ́fíìsì kan ní ọ̀nà Bódìjà gbẹ̀dá gbé mi lọ. Then ìtọ́ yẹ kí n máa ṣe gẹ́gẹ́ bí member of executive council, wọn àjẹ́ lọ́mọ́, wọn bá bẹ̀rẹ̀ sí punish mi.
Gbogbo tó jẹ́ tọ́ yín.
Wọ́n fi dùn mí, wọ́n fi dùn mí. Ṣùgbọ́n Ọlọ́run tí èso bá kà, tí ẹ bá ti gbọ́ kàn lọ́lọ́run, nǹkan rò lè dàrú. Mo gbọ́ kàn lọ́wọ́ mi lọ́lọ́run gbà yẹn, mo sọ pé Ọlọ́run àṣé ìdẹ́yìnmọ̀sì tí wọ́n jẹ yẹn kọ́ ni Ọlọ́run fi sọ fún wọn pé máa jẹ àṣé gbìn náà bọ̀ wájú.
Kì í ṣe pàjẹ́ ara kan wà lára.
Bẹ́ẹ̀ni.
Mo ní kì í ṣe pàjẹ́ ara kan wà lára.
Bóyá ìyá aláwọ̀ fi sinmi lára nígbà tó kéèyàn mọ̀, ṣùgbọ́n gbà mọ́ dàgbà yẹn ní. So mo dìbò àwọn arógbọ̀nsọ̀, gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ wọn dúró tì mí, mo sì wọlé. Nígbà mo sì wọlé, mo wá sí ẹ̀ mọ̀ pé tòótọ́ ìran tí ọkùnrin yẹn rí tí olùsọ̀rí sí mi kìí ṣe ìran orílẹ̀ humans, ìran ilé ìgàgà ló ṣe pé màá jà gómìnà. So kí ni mo tọ́ tí mo sọ lẹ́yìn ń bọ̀ tí mo ti dalẹ̀ mẹ́ èmi jẹ́ pé ayé Ọlọ́run ṣe báyìí ti kù tí wọ́n wà láyé báyìí máa bó ṣe gbé kóònù lé mi ní Rwanda láàárọ̀ kùtùkùtù ìmọ̀ kankan ẹ́.
Ní kúkúrú sà, a lè ní ẹ jèrè loyalty sí bàbá Adédìbú ló jẹ́ kẹ́pẹ́ àdé gómìnà.
Mo jẹ́ loyalty mi sí Ọlọ́run because Ọlọ́run rí mi pé ìwà ìbàjẹ́ kéèyàn bá ti gbé kalẹ̀ lọ́lọ́run tó sì fi Ọlọ́run ṣe ìṣíwájú àti ìkẹyìn rẹ̀, kò lè ní problem. Mi ní problem kankan tó pé mo mọ̀ pé n tí mo ń ṣe, inú kan mo ń ṣe kò tó.
Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ lọ lẹ́ẹ̀kejì, ogun dìde ńbàdàn.
Lọ́tún lọ́sì.
Gbogbo àwọn tẹ́ ẹ ṣe fún bẹ́ẹ̀ ṣe kọ́ sínú ìwé bí Àríṣekọ́lá tẹ́ ẹ tí ẹ̀ mọ̀ pọ́n lè dà yín, gbogbo àwọn deputy yín Arápájà, àwọn tí òun náà tẹ́ pé òun náà kọ́kọ́ dúró tì yín, ìgbà tó yá òun náà tún, ẹ bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí i.
Inú mi ni pé wọ́n tó interview mi, Ìbàdàn ni.
Ọmọ Ìbàdàn ni.
Ọ̀tẹ̀ Ìbàdàn ni. Ọ̀tẹ̀ Ìbàdàn yẹn, Ọlọ́run kan ni yóò gbé mi lọ tó kí mo gbìyànjú and mo gbìyànjú tó pé mo ṣe fún onílé, mo ṣe fún àlejò, mo sì gbìyànjú pé mo fi àpẹẹrẹ dáadáa sílẹ̀. Wọ́n dìtẹ̀ ní gbogbo àwọn tó dìtẹ̀ tí wàá bá mi, wọ́n ti wá tọrọ àforíjì. Wọ́n dìtẹ̀ ní, kò sẹ́ni kankan náà tó ti wá tọrọ àforíjì pé àwọn dìtẹ̀ ní.
Àtàrápájà.
Kò sẹ́ni bọ̀yì tó ti wá bá mi pé àwọn dìtẹ̀ ní.
Àti Kọ́lá Balógun.
Everybody wọn.
Sàtí Senator Fọlárìn.
Ooo, ṣe fọlá yìí tiẹ̀, òun tó ó ti rò pé báyà mi ò tí ì dáríjì, wọn tún wáyé wá kókó wá bẹ̀ mí. So as a Christian, we are commanded to forgive. If somebody should ask for forgiveness, somebody kan bá béèrè ìdáríjì lọ́dọ̀ rẹ̀, you forgive. Kí ọjọ́ mélòó yẹn fẹ́ gbé láyé ní tí mo ti rò láyé nísìnyí, ìdí tún lè dùn wájú mọ́. So kí wọ́n fẹ́ wọ́n fẹ́ nìkan sí mọ́ jẹ́ kí wọ́n fẹ́ kọ́ lọ́wọ́ sí fún mi tí ó sì fún mi tẹ́kun fún àwọn náà, wọ́n wá bá mi pé àwọn ṣẹ́ mi. So ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ yẹn lẹ̀ dáwọ́ pé wọ́n dìtẹ́ pé Aláàfin gan, èmi náà bínú bí mo bínú sáláàfin tí ọba kan tí ọmọ ìtumọ̀ ti ń sọ kan ń nífa sí, mo ti apologize ọwọ́ Aláàfin. Mo sì kékeré mo apologize pẹ̀lú ẹnu, mo kọ lẹ́tà ni wípé bàdàbàdà mi lóògùn nù màá fọ́ lẹ́yìn pé nígbà tí mo sọ fún yín pé nígbà tí ẹ̀dùn tì mí, èmi náà sì lágbára àti yọ yín. Mo ní wọ́n yọ ọmọ wọn gẹ́gẹ́ bí speaker, mo fẹ́ lómi dípò rẹ̀, mo fẹ́ ọmọ mi látàkẹ́rẹ́ dípò rẹ̀ pé gbọ́dọ̀ ṣèṣe nìkan ẹ change òfin. Òfin tí mo change yẹn, kò sẹ́ni tó lè parẹ́, kò sẹ́ni tó ti lè implement yẹ títí di bí wọ́n ṣe bá ń sọ̀rọ̀ lálẹ́. Tẹ́yẹ ọ̀gẹ̀gẹ̀ kíní kan sọ pé ẹ mo sọ pé tí ọba kan sọ pé kíní ìmú tí mo ṣe ìjọ ṣe adìẹ ẹjẹ àlógún ni mo fọ́ lẹ́yìn.
Adé tí mo sì fọ́ ẹyin rẹ̀, mo ti lọ tọ́ àforíjì pé má bínú, inú bí èmi náà gbára ń jà ń gbà mí. Mo ti tọrọ, wọ́n sì ti dájú, wọ́n ní àwọn ò rí ẹni tó lè gbà pé mo ní kí ló dé mi gbà pé mo ṣe mistake. Mo ní tó pé mo ní nǹkan tẹ́sẹ̀ mi pé tẹ́lẹ̀ kọ́ bá dúró tì mí ni.
Ẹ bá wọlé ìbò.
Ìgbà wọlé bò, ṣùgbọ́n ìgbà tí ẹ dúró tì mí, èmi náà gbogbo à ń jà ń gbà mí. Tó wá rí òfin yẹn, èmi náà mo ṣe, kò sí ẹni tó gbà nígbà yẹn pé kí ẹnìkan dálọ́jọ ọgbà yìí pé Permanent chairman.
permanent chairman.
Èmi mo ṣòfin pé permanent chairman. Èmi tí mo ṣòfin náà mo, èmi tí mo gbá wọn lọ, èmi tí mo ṣòfin náà mo sì yọ òfin yẹn tí ọba kan ládùúgbò wa yìí tí ń sọ wípé èmi mi ò jẹ́ kí kíní kan ṣe yìí fi gbó. Mo sọ fún náà fi pé mo ṣe, mo sì ti tọrọ àforíjì wípé bàbá, nígbà mo ṣe yẹn, mo ń bínú ni.
Inú ló bí mi.
Inú ló bí mi, ṣùgbọ́n páńpẹ́ mo á dẹ́lẹ̀ ọ̀dà ajú àbíkọ́ bá fọ̀rọ̀ kẹ́ ìgbà tó débẹ̀ kò lè change òfin yẹn.
Ẹ̀rú bà wọ́n.
Yóò sọ pé kí Olúbàdàn mọ̀ jẹ kínní.
Jẹ́ chairman.
Chairman bẹ́ẹ̀ wọ́n èmi tí wọ́n tí mo sì ní òfin tí mo lè tún jí èmi ṣe nǹkan tí mo sì ní ọ̀dà. We have three paramount rulers in Oyo State, three of them, the Aláàfin, the
Olúbàdàn.
Olúbàdàn and the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́. The three of them should be rotating. Wọ́n àti lè convey sí ah kó sọ pé wọ́n rò kí wọ́n máa ṣe ìgbín tì mà but n tí mo ṣe àdẹ́dá àbúndógún ni mo fọ́ lẹ́yìn, so kò sí nǹkan pé mo wù àkankan tí o ṣe kí nígbà tí wọ́n sì gbé wọ́n dìtẹ̀ mi tí mo ṣe jẹ́ nìyẹn.
Excellency.
Yes.
Gómìnà tó wà ń bẹ̀ báyìí, Ṣèyí Mákindé, ìyàwó ló kọ sí, ìyàwó lè kọ sí?
Ah, kò gbọ́ ẹ̀rọ kọ ẹ̀yà dáadáa ló kọ sí mi, ara rẹ̀ náà dẹ̀ kọ sí. Àjọ ní àjọ máa ń sọ̀rọ̀ dáadáa. Ẹ̀ ní àárín yẹ àwọn èèyàn lè rí tó pé gómìnà náà máa mọ̀ pé ìjọ kan olóòdì gbé gómìnà àgbà kan bíi tèmi yìí, so ntọ́ bá ṣe sí wàwà iná ni wọ́n ṣe sí tọ́ bá yá, so àárín wa gún gégé dáadáa.
Ẹja wálé. Wọ́n ní ẹ̀yin lẹ̀ jẹ́ kí àwọn kan sọ ní òbí rúmọ̀, wọ́n ní Ọ̀túnba ní ò jẹ́ kí Múlíká ó jẹ́ speaker. Bó ló ṣe rí, bàbá? Àwa fẹ́
Mo kọ́nu ìwé yẹn náà, mo kọ́nu ìwé yẹn náà.
Pẹ̀lú ọ̀rọ̀ múra.
Mo kọ́nu ìwé yẹn náà. Tọ́ ẹ pé bó ṣe jẹ́ ni kọ́lọ̀ ọdún ẹ̀kọ́.
Wọ́n sì mọ̀ pé ọmọ yín ni Múlíká.
Kọ́lọ̀ ọdún ẹ̀kọ́ fún wa ní kó dá aláre ni. Ọ̀rọ̀ yẹn di ọ̀rọ̀ tí ọba mi jẹ́ kọ́ gba nítorí pé ẹni tí mo pè ní mentor mi, ẹni tí mo pè ní mentor mi, bàbá Ọbásanjọ́, kò tètè dáríjì mi nítorí ọ̀rọ̀ yẹn. Ó rò pé mo fẹ́ fi Múlíká bá òun jà ni, ṣùgbọ́n adúpẹ́ Ọlọ́run pé ẹni tó bá wà bí níbi ìwé yẹn, inú gbogbo ọ̀tọ̀ sọ ọ̀rọ̀ Múlíká nìkan ló sọ bẹ́ẹ̀. Tí ẹ tó bá wà bí kí ni ọ̀rọ̀ pé mo wá ń kọ́ pé ó ṣe mi náà mo mú ìmúra náà wá, mo ní wà mo sì mú ìmúra náà wá táwọn tí ó ti lágbára ní àwọn fẹ́ Múlíká. Ọmọ ìlú mi sáà ní sáà ní sáà tẹ̀lé ọmọ ọdún yìí wà lẹ́yìn ọmọ ọdún mi ni. Tó kí wọ́n fẹ́ bá yín jà, kí ṣe kí wọ́n fẹ́ bá yín wá bàbá bàbá sì lè gbọ́n lọ́dún àwọn ọgbà. Mo tún kó gbogbo àwọn Dr. Balógun, Fágbóhùn, Àkànbí, àwọn àgbààgbà bíi márùn mẹ́fà, mo kọ́ wọn lọ, kọ́ wọn lọ bá mi bẹ̀bẹ̀ pé ẹ mo bí kọ́ wọn lọ bá mi bẹ̀bẹ̀ pé fi spite bàbá Ọbásanjọ́, ọmọ ọdún mi kò sọ pé wọn kan kí wọ́n máa tẹ̀lé.
Wọ́n lè ṣe díbẹ̀ bẹ̀rẹ̀.
Ọmọ ẹni oṣù tí wọ́n ẹ̀ka fún ẹ̀kẹ́tọ̀ mi àti pé kí tó ní tí mo fi sọ̀sẹ̀ mi torí ẹ̀gbọ́n sọ̀rọ̀ ni ètò òfin tó fi múra sí láti jẹ second term ẹ̀ pé kó lè ní rank láti fi jẹ principal officer ní house. That was all. And but àwọn ẹgbẹ́ náà wà tó wá dalẹ̀ tí báwọn ẹgbẹ́ wa bá dalẹ̀ ni kò lè rí bẹ́ẹ̀, àwọn ẹgbẹ́ dalẹ̀ ni.
Excellency, kí wàá ló dé tẹ̀ fi jọ ṣàṣepọ̀ mọ́ báyìí àti Múlíká?
It's very simple. Òyìnbó ní wọ́n ní no permanent friend, no permanent enemy in politics. Permanent interest lọ́wọ́, interest wa ni ò tí papọ̀. Interest wa bá ti papọ̀, á tún ṣe kò sí pàtàkì pọ̀ ọmọ ara wa.
Sákìyí lánàá láàfin Ṣọ̀ún.
Èmi ọmọ sì dá wọn lóhùn. Ṣé bá àbúrò mi ni ìgbọ̀dọ̀ bá dá lóhùn.
Ìbàdàn.
Àbúrò mi ni ọ̀gá rẹ̀ mọ jẹ́.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn and the rest of us, ibẹ̀ lẹ ti bú àwọn Ìbàdàn Dáadáa.
Ìbú wọn ẹ adáwọ̀ ajá ni tàbá ní ajá yìí ajá wa káwọn pa ajá wa ni adáwọ̀ ajá ni ajá ní Ọ̀yọ́ State ni. So kó à ń gbà pé ọkẹ́ bí o ṣe gbẹ sọ̀rọ̀ yìí, kò tí sọ̀rọ̀ Òṣogbo tó ti jẹ gómìnà yìí ní Ọ̀ṣun.
Òṣogbo town.
Town tó ti jẹ gómìnà yìí lọ́ṣun. Bí o ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, kò tí sọ̀rọ̀ Àkúrẹ́ tó ti jẹ gómìnà ní Ondo State. Ẹ̀ bí mo ṣe ń bọ́ sọ̀rọ̀ yìí, kò tí sí ọmọ Èkìtì, Adó Èkìtì tó ti jẹ gómìnà yìí Adó Èkìtì. So wáyé tẹ pé àwọn bàbá máa halẹ̀ máa wa, àwọn pọ̀jù wa, àwọn pọ̀jù wa, gbogbo alẹ́ náà ní Ìbàdàn, gbogbo alẹ́ náà lẹ́bí Ghana ní Ìbàdàn. Ó ti jẹ́ pé àgbà àwọn náà lábàṣẹ. Nígbà mo wà ní gómìnà, wọ́n máa ń rí i pé àwọn tí àwọn àdàmọ́ lọ bá bá lẹ́gbàá kan káwọn ọmọ abámi ló gbọ̀nsọ̀ mọ́mọ́ wá tó ní wọn bí n tiẹ̀ ní kàṣí ló gbọ̀nsọ̀ ìwà tó gbọ̀nsọ̀ káwọn ọmọ abámi ló gbọ̀nsọ̀ àjọ lórí Ọ̀yọ́ State ni. So torí mo fi kọ́ síbẹ̀ fún Ìbàdàn and the rest of us. Ìgbà tí bàbá olóyọ̀ kadé nìkan lọ́wọ́ pé àbáyọ̀ kí n yọ chapter ẹ̀kọ́ mọ́mí ilé yọkù àwọn bàbá mi kọ forward mọ́ yẹ jẹ́ ẹ go interview. Wọ́n ní ah, wọ́n ní ẹ ti gbà ẹ ti gba manuscript mi sọ́wọ́ for the past almost 2 months. Ẹ wá sọ fún mi pé mi ọ̀dọ̀ yọ chapter kan kó mẹ́ mi de yọ chapter kan kó mẹ́. I'm 70 and I must say it as it is. Ẹ̀yin Ìbàdàn, ẹ̀yin àwọn jẹ ẹ sì máa sọ pé kí ni mo fẹ́ tó lọ́dà kọ́ ọmọ mi, ọmọ ọmọ mi ó lè di gómìnà ní Ọ̀yọ́ tí táwọn ọ̀sẹ̀ bá sì tún wá o. Mo fẹ́ kí ọmọ ọmọ mi ó lè di gómìnà, mo fẹ́ kí ọmọ ọmọ àgbọ̀nlẹ̀ kó di gómìnà. Ìwà ni tí adáwọ̀ ajá ẹnìkan wá wọn máa bá já kó máa sọ yìí nìkan ní tí wọ́n sọ bẹ́ẹ̀ nù.
Ká tó gbà pé kíkò tó mọ̀ wọlé, ẹ jẹ́ n bèrè báyìí, ọ̀nà ni wọ́n á gbà bọ́ lọ́wọ́ Ìbàdàn?
Àbọ̀.
Àtàwọn ará òkè.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ẹ tí mo á dùn mí ni pé àbọ̀ ẹ àbọ̀ abẹ ọmọ tí a fi bọ́ 11 local government against 22. Tọ́lá kankan yẹn ọmọ form club kan gbà yẹn 22-33, àwa 22 against 11. Tá a bá fẹnu kò àbọ̀ ọkọ̀ yẹn pé tí wọ́n ti fi nǹkan bọ àkànú wa lẹ́nu ẹ̀rọ kan, wọ́n tún gbàgbé ẹ̀ àbọ̀. Mo sọ pé láìpẹ́ ń bọ̀ abẹ́ ń bọ̀ abẹ́.
Voting capacity náà tún yàtọ̀ síra wọn sà.
Máa gbàgbé voting capacity, kò sí ẹni ọmọ Yorùbá gidi kan tó yẹ ní Ìbàdàn. Lẹ́yìn Ìbàdàn South East ní kọ́ Ìbàdàn and part of Ìbàdàn South West, ìyókù àjèjì ni. Lọ sí ọ̀nà Ìwó, wà bá wọn Ìjẹ̀ṣà àti àwọn àmì ìlọsọ́nà Ìdẹ́fẹ̀, wà bá wọn Ìjẹ̀ṣà àti àwọn Ìfẹ́ níbẹ̀. Lọ sí ọ̀nà Mọ́nàtà, wà rí àwọn ará Ọ̀ṣun Ọ̀kọlà, àwọn ará Òṣogbo kẹkẹ wà níbẹ̀. Lọ sí ọ̀nà Àgọ́tẹ́lọ̀, Àpáta, àwọn Ẹ̀gbá ló wà bẹ́ẹ̀. Tó bá mú ní Òkè Àdó àti Ìbọ̀dé Fàlàfíà, àwọn Ìjẹ̀bú ló wà bẹ́ẹ̀. Tó bá mú ní bíwá níbi ọjọ́ bíwá náà, àwọn Ògbómọ̀ṣọ́, àwọn arókè ló wà bẹ́ẹ̀. Kiri àwa tá à ń ṣe Ìbàdàn gidi gangan la form Ìbàdàn pọ̀ ní Ìbàdàn ju àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí Ìbàdàn nìkan lọ. Ìbàdàn just like what you have in Kaduna and what you have in Lagos. Èwọ́ tí rí ọmọ Èkó gidi kan ò tí ì rí Èkó ní bàbá ọmọ yẹn, ọmọ Èkó gidi gangan kankan ò tí ì rí Èkó. Àwọn ẹ̀ẹ́dì ẹ Àwọn tẹ́kẹ̀ gbé Èkó ní àwọn tẹ́jẹ́ bí tẹ́jẹ́ pẹ́lú Èkó ní àrùn Èkó.
Islander.
So kí Ìbàdàn mọ́ yẹn wájẹ́ mọ́ tí mo sọ nìyẹn. Ẹ mo dey stand on it. Gbogbo ibi pàtàkì àbá ń tẹ̀ ń lọ, mo máa sọ fún wa pé tí àgbẹ̀ o tí wọ́n á ní àǹfààní tí ọmọ Ìbàdàn bá ní jẹ gómìnà yìí tẹ̀lé ọmọ Ìbàdàn tó bá fẹ́ jẹ gómìnà àti ọgbà sọmọ Ìbàdàn tó bá fẹ́ jẹ gómìnà, nítorí pé kíní yìí ti gbogbo wa ni. So ẹnì kan bọ̀ sọ pé ẹ àdúrà láti tó máa ń sẹ́ni pé unfortunately tá a bá fẹ́ sí dọ́gbọ́n tí ìbá sẹ́ tó bá wà conscious of it, ẹ tó máa fẹ́ develop Ìbàdàn ju other places lọ. Mo sọ yìí láti lè nígbà tí mo ti kúrò ní gómìnà kó wọn àti ìrántí òkòkò sí rere kankan, wọn àti ìrántí any other places kankan fún rere kankan. So that's ètí ẹsẹ̀ fún alógbòsọ nípa kára wa ní ọ̀dọ̀ gàmọ́ kù sí ọ̀dọ̀ yìí bẹ̀rẹ̀ tán ṣe o tó pé akálà ìlú akálà ní wọ́n gbọ́dọ̀ sí kankan bí ẹ̀kọ́ akálà sọ̀rọ̀ jọ wájú níta fi sẹ́nu. So ẹjọ́ enough is enough. Ìbàdàn àjọ dáwọ́ ajá ni ẹja pé kí ni ẹja ìjọba ẹja ìjọba gbádùn ajá yìí, ẹ̀yin nìkan máa fi máa ajá máa sọ lẹ́yìn. So ẹ̀yìn mú deputy governor wa, ẹ̀yìn mú kí wa tó láwọn náà lè jẹ gómìnà. So bó sì jẹ́ tó bá tó fẹ́ béèrè ọ̀rọ̀ nípa Ìbàdàn, béèrè. Mo ti mọ̀ pé Ìbàdàn ìdán sì fọ́ látara dá. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó fún mi ní àǹfààní àti di ọmọ 70 ọdún láyé.
Mo wá wo látẹ̀yìn orí tí Ọlọ́run ṣe fún mi pé orí kàǹkà ni. Mo wá tún wo kí ni bóun ni mo ṣe ìrìn àjò mi ní ayé yìí, ni mo wá ní kí n gbé kalẹ̀ fún ẹ̀kọ́ fún àwọn ọmọdé tí wọ́n bá kà láti mọ nǹkan tí bí wọ́n ṣe lè àwọn náà ti lè do ìgbésí ayé wọn. Ó dára láti máa ka ìwé ìtàn ẹni tí ọlọ́ba fún nírú ọ̀fẹ́ tọ́lọ́run fún irú èmi yìí, tó àyè ó lè máa kọ́ ọgbọ́n níbẹ̀, ọgbọ́n púpọ̀ wà níbẹ̀ pàápàá. Tí ẹ bá ti mọ, tí ẹ bá ti fi ọ̀nà rẹ̀ dódú alọ́wọ́, kò lè ṣe àṣìṣe kankan. Ìgbà tí mo ti bẹ̀rẹ̀, mo ti fi ọ̀nà mi ní Olúwa lọ́wọ́. Ìmọ̀ mo rántí Ọlọ́run fọ́nù kẹ́ bàbá Akíntadé, mo kọ́ sóòrò ẹ̀ náà. Bàbá Akíntadé, ńgbà tí mo fẹ́ máa ṣòṣèlú, bàbá Akíntadé ní, "Ah, Báyọ̀, ọ̀rọ̀ ètò ọdún òní sógun yìí ó sógun." Mo ní mi ò lè sógun bàbá, ní sógun. Ẹ tí ẹ bá fẹ́ ṣe, ẹ máa ṣe tí ń lè sógun. Àwọn fẹ́ mú mi lọ kíní kan kírun, àwọn fẹ́ mú mi lọ dẹnìkan ní ìwò, mo ní mi ò lọ. Ìgbà tí wọ́n já mi tí mi ò ṣe alága, wọ́n ní tá à ń sọ fún ọ̀nù tọ́wọ́ pé ọba ṣe kíní ìsìn kò tí tán ní sọ́wọ́n àlẹ́ sọ́wọ́n. Mo ní wọ́n ti fẹ́ tí nǹkan tí wọ́n ṣe tẹ̀ ní ẹ filẹ̀. Ìgbà tí mo di alága, mo ní bàbá, mo ti wọlé alága o, ìṣe kíní o. Nígbà mo tún di deputy governor, mo ní bàbá, mo ti di deputy governor, ìṣe ṣògbọ́n kankan o. Nígbà mo di gómìnà, mo ní bàbá, mo ti di gómìnà o. Mọ́tò méjì mọ̀rọ̀ fún bàbá ń gbà.
Àkọọ́lẹ̀ ni.
So ẹ tó bá ti gbẹ́kẹ̀lé lọ, tó bá jẹ́ kọ́kàn rẹ̀ mọ́, tó sọ pé kan tó ń ṣe, kí ló ń ṣe, tó ń ṣe bó ṣe fẹ́ kọ́ ọmọlàkẹ́jì ó ṣiṣẹ́ lòun náà ń ṣe, ò ní ò kò sí ẹ̀bẹ̀rù kankan fún anybody. Ọlọ́run máa tọ́yàn sọ náà.